Ẹ káàbọ̀ sórí channel wa Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Ẹ káàbọ̀ sórí ètò wa tòní. Àwọn playlist wa lélẹ́yìí tá a rí Yorùbá Man Code Kit and then Yorùbá Man Code with GitHub. Playlist wa tó kàn nìyẹn. Lẹ́yìn playlist yẹn, playlist tó kàn ní Yorùbá Man Code Back End. Lẹ́yìn Yorùbá Man Code Back End, playlist tó kàn lẹ́yìn yẹn ni màá gbà wá tó wà lé níyànjú pé ká tó lọ wo Yorùbá Man Code Back End. Tá bá ti kúrò ní Yorùbá Man Code GitHub, ká dúró ní Yorùbá Man Code Artificial Intelligence ká tó lọ sí back end. So ká kọ́kọ́ lọ síbí. So eléyìí làkọ́kọ́, eléyìí lẹ́ẹ̀kejì, eléyìí lẹ́ẹ̀kejì, eléyìí ní ẹlẹ́ẹ̀kẹta, then ká wá lọ sí back end ẹlẹ́ẹ̀kẹrin. So eléyìí báyìí ni mo lè pè ní ẹlẹ́ẹ̀karùn-ún. So understanding JavaScript. Nínú playlist eléyìí tí mo gbọ́ lé lórí, mo máa ṣàlàyé eléyìí tó wà wájú mouse mi. Mo máa ṣàlàyé irinṣẹ́ JavaScript àti bá a ti ṣe ń lò, bó ti ṣe jẹ́ sí gbogbo iṣẹ́ tá à ń ṣe. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. So òun lélẹ́yìí, playlist náà tún lélẹ́yìí níbí. Ẹ bá rí Yorùbá Man Code Understanding JavaScript. So mo máa ṣàlàyé èdè JavaScript nínú playlist yìí. Kò jù bẹ́ẹ̀ lọ. Nínú ètò wa tòní, a máa gbìyànjú láti connect backend wa. Ẹ mọ̀ pé a ti create database yẹn, ledger tá à ń kó ọ̀rọ̀ pamọ́ sí. A dẹ̀ ti create backend eléyìí tó máa lọ bá gègé tá a fi ń kọ nǹkan sínú database. So a nílò láti connect backend wa mọ́ front end. Ẹ wá ní pé kí ni ìtumọ̀? Ṣé mọ̀ pé ledger àti gègé tá a fi ń kọ nǹkan sínú ledger, àwọn tó ń wá sí ṣọ́ọ̀bù wa, customer wa, báwọn náà ṣe fẹ́ mọ nǹkan tó wà nínú ledger, nǹkan tí ọ̀gá ilé iṣẹ́ sọ pé káwọn customer wa máa rí fún àpẹẹrẹ, company tó bá ń ta bàtà, oríṣiríṣi bàtà tí company tà tá ti kọ sínú ledger. Ọ̀nà kan náà ni customer máa gbà rí oríṣiríṣi bàtà tá ti kọ sínú ledger. So inú backend ni ibi tá a kọ àwọn kinní wọ̀nyẹn sí, oríṣiríṣi bàtà tí company tà. So but àwọn customer wa, wọn ò lè rí ledger, website làwọn máa rí. So a need àti lọ fa ọ̀rọ̀ tá a kọ sínú ledger jáde láti ibẹ̀, ká gbé jáde fún àwọn customer wa láti rí. So tá a máa ṣe inú fídíò yìí nìyẹn. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká kọ́ fi ti Olúwa ṣáájú. Ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ká tó máa bẹ́tì lọ. So a máa wá sínú folder Bísọ́lá Aláṣọ wa níbí. Gẹ́gẹ́ bí mo ti ń bọ̀rọ̀ lọ, a máa wá sínú folder Bísọ́lá Aláṣọ wa lórí desktop níbí. But bí ká padà sórí desktop yẹn gangan padà, ká padà síbí. Tá bá ti dé bí, ká right click lórí eléyìí Bísọ́lá Aláṣọ yẹn gangan. Tá bá wọnú ẹ̀ báyìí, àti rí nǹkan tó wà nínú ẹ̀, index, career, about us, kì í ṣe yẹn la fẹ́ lọ, a fẹ́ padà lọ sórí desktop. Àwa right click lórí folder yìí. A click kìíní kan náà pè ní open in Visual Studio. Náà kì í ṣe yẹn, ó jọra àwọn ṣá. Open with code yẹn lẹ fẹ́. A click lórí eléyìí. Gbogbo ìgbà ni máa ń ṣe mistake yẹn, ṣùgbọ́n program ọ̀tọ̀ọ̀tọ̀ ni, app méjì ni ọ̀tọ̀ọ̀tọ̀ ní iṣẹ́ máa ń ṣe. Ṣùgbọ́n app tí mo fẹ́ ṣí pẹ̀lú ẹ̀yẹn náà lè ṣiṣẹ́ yẹn náà o, ṣùgbọ́n eléyìí rọrùn ju yẹn lọ. So gẹ́gẹ́ bá ti ń bètò lọ, mo ṣàlàyé fún ẹ̀yin ará ilé ní fídíò tó kọjá wípé ID equals to ẹ̀fọ́. Ok, so mo dẹ̀ ṣí Bísọ́lá Aláṣọ website lójú àwọn ará ilé. Ẹ wò bí a mo lè ṣí ń bí òun lélẹ̀. Firefox mo ló ń sìn kí òbí a mo lè ṣí lórí Chrome tí máa ń sọ̀rọ̀ ẹ̀ fún àwọn ará ilé tí mo ṣe lórí Chrome bíbá ẹ̀ ṣe díẹ̀, ṣùgbọ́n ká débí òun lè tá bá refresh lórí Chrome bí ṣe rí pé ó ní a plus b equals to 100. Ẹ wá ní báwo nìyẹn ti jẹ́, kí là ń ṣe mathematics lórí bíbá ẹ̀ fún? Ẹ wá sọ pé àfẹ́ mọ nǹkan tá à ń ṣe mathematics ń bí fún. Mo lè ṣe àpẹẹrẹ fún yín kíkan eléyìí mo kàn fẹ́ fi màá tún máa ṣàlàyé yẹn lọ́jọ́ míì. Má jẹ́ káyì tí ì ṣe yẹn báyà ti lè fi yẹn síbẹ̀ kí n kàn kàtà. So ńgbà tá a ti ṣí program yìí sìn, a máa click lórí terminal bíbá terminal, a kọ new terminal. So a gbé wá command dé ibi tá a ti ń pàṣẹ warawara fún kọ̀ǹpútà lélẹ̀. Ẹ wá sọ pé, ah, ṣé ìyẹn ò ti á pọ̀ jù? Ah, kò pọ̀ jù. Ẹ bá ṣe ń ṣe àwa tá à ń ṣiṣẹ́ software engineering, tá à ń ṣe website, bá ṣe máa ń pàṣẹ fún kọ̀ǹpútà nìyẹn. So a máa kí n gbélé sókè. Gbogbo àlà ń lo kíní bí mo ṣe ń wò yàtọ̀ sábẹ́ àwọn kan ṣá. So a máa start, ṣé ká ti start server wa ń sìn ni? A máa start ẹ̀ náà ni.
So a máa tẹ, so tá a bá ti dénú folder tí Bísọ́lá Aláṣọ wà, rí pé ibẹ̀ ló gbé wá sí. Tá a bá tẹ ls, ó mean pé kó show gbogbo nǹkan tó wà nínú folder yẹn fún wa. Ls, so command yẹn nìyẹn. So a gbé gbogbo nǹkan tó wà nínú folder yẹn wá. Ó ní nínú folder tá a wà yìí, ó ní yẹ kí n wò bí a mo lè gbé eléyìí sókè fún yín. So mo click lé lórí bí eléyìí, mo wá fà sókè. Ó ní VS wà náà, ó ní CSS wà náà, ó ní images folder wà náà, JS, Node JS. Àwọn nǹkan tó wà nínú folder yìí ló gbé jáde fún wa yìí. A fẹ́ wọnú folder eléyìí lọ. So àwa sọ pé báwo la ṣe ń wọnú folder? A tẹ cd, ìyẹn túmọ̀ sí change directory, pa kúrò nínú agolo tó wà, nínú àpótí tó wà, lọ sínú àpótí mìíràn. So máa tẹ node js server, enter. So mo ti lọ sínú àpótí tiyẹn. Mo lè tẹ cls. CLS means wípé kó pa àwọn nǹkan tó wà lójú screen, kó parẹ́, kó delete ẹ o, kó kàn jẹ́ kí ojú fèrèsé yìí nìkan ni, kì í ṣe nǹkan tá a kó síbí, kó jẹ́ kí ojú fèrèsé kó jẹ́ kó mọ́. So cls. So ńgbà tá a ṣe yẹn tán, a wá tẹ ls pé a fẹ́ rí nǹkan tó wà nínú àpótí. Ó ní nǹkan báyìí báyìí ló wà nínú àpótí. Ó ní server.js wà ń bẹ̀. Tá a bá fẹ́ run server.js yẹn, wá ní pé run kẹ̀, kí ló ń jẹ́ run? A fẹ́ open app yẹn, server.js. Àwa la kọ code yẹn o, ṣùgbọ́n code yẹn ti di app nísìn. So a fẹ́ ṣí app yẹn, a tẹ node. Node app náà ni node app tá a fi ń ṣí app. So a máa nílò, so app tiwa ò lè dá nìkan ṣí. A máa ṣí bẹ́ni wípé a fẹ́ ṣí Microsoft. So server.js ní app tiwa. A máa ṣí bẹ́ni wípé a fẹ́ ṣí mẹ́, a máa ṣí bẹ́ni pé a fẹ́ ṣí Microsoft Word document ní má ṣe ń ṣí nìyẹn. So màá tẹ server.js báyìí pé mo fẹ́ fi node eléyìí, a máa fi ń ṣí anything tẹ́ bá ti kọ code nínú JavaScript, JavaScript code tó dá nìkan dúró, tí kì í ṣe pé ó wà pẹ̀lú HTML, JavaScript code tó dá nìkan dúró tí ó wà pẹ̀lú HTML, tẹ́ bá fẹ́ ṣí lórí kọ̀ǹpútà yín, app tán pè ní Node lẹ́ máa fi ṣí. Ṣùgbọ́n tó bá yẹ pé ó wà pẹ̀lú HTML, browser lẹ́ máa fi ṣí, eléyìí lẹ́ máa fi ṣí. Torí eléyìí tó bá ti jẹ́ h.html, Google Chrome, Safari, àwọn browser lẹ́ máa fi ṣí. Ṣùgbọ́n tó bá yẹ pé .js ni, then Node lẹ́ máa fi ṣí. Ẹ wá sọ pé kí wàá níyàtọ̀ ẹ̀? Tá bá ti fi Node ṣí, ó jẹ́ pé iṣẹ́ backend lẹ fẹ́ ṣe yẹn, bí ẹ fẹ́ ṣe backend. Ẹ wá sọ pé kí ló ń jẹ́ backend? Ká connect mọ́ database, ká kó data jáde láti ibẹ̀. So yẹn nìyẹn ìlànà fi Node ṣí. So ó mean pé bí mo ṣe lè ṣàlàyé ẹ̀ nìyẹn lákòókò ọ̀wọ̀ yìí. Tó bá pẹ́ tá ẹ ti ń bá program wa lọ, a máa yé yín mọ́. Ṣùgbọ́n tó bá yẹ pé iṣẹ́ front end, ẹ wá sọ pé àwọn JS táwa main.js ṣèbí browser la fi ń ṣe lé, kí ló tà fi Node ṣí? A nílò láti fi Node ṣí main.js, tó pé main.js nígbà tá a kọ code tó wà nínú bí HTML la fẹ́ bá ṣiṣẹ́. So code tá a bá kọ sínú .js yẹn ló máa sọ̀rọ̀ bí a back end àbí front end. Code tó wà nínú main.js file wa, tẹ́ bá wọ́n dà pé kí ló ń tún jẹ́ main.js, ó wà ń bẹ̀, òun lélẹ̀. Ṣe rí i pé CSS, àní images, àní JS, nínú JS àní main.js, ibẹ̀ la kọ code sí ní àwọn button tá à ń click wọ̀nyẹn. So website HTML ní code tó wà nínú bí ló ń bá ṣiṣẹ́. So ìhun la so mọ́. So iṣẹ́ front end nìyẹn ń ṣe níbẹ̀ yẹn. Ṣùgbọ́n àwọn code tó wà nínú Node.js server, tá bá ti lè gbọ́ server, server túmọ̀ sí back end. So eléyìí la máa fi ń bá ledger sọ̀rọ̀ yẹn, database la máa fi ń kó data nú ẹ̀. So code tó wà nínú bí, tá bá fẹ́ run ẹ̀, Node la máa fi run ẹ̀. Eléyìí a máa fi run JavaScript ní, JavaScript tó bá ti dá dúró la máa fi run. Alright, màá tẹ enter. So ó ní server listening at localhost 8080. So a máa lọ síbi tí server yẹn ti ń listen, ká lọ bá sọ̀rọ̀ ńbẹ̀. So a lọ sí localhost, localhost òǹlẹ́lẹ̀, ó ti gbé wá, kọ̀ǹpútà mi rántí. So localhost 8080, so localhost full column 8080/get all clothes. So tí máa tẹ enter báyìí, ẹ rí i pé ó gbé gbogbo aṣọ tó wà nínú database wa wá. Ẹ rántí bàtà tẹ aṣọ sí, ẹ̀yin tẹ́ ti ń bá ètò wa bọ̀, ẹ máa bá ṣe tẹ aṣọ sí. Ẹ wá sọ pé kí ni mo fẹ́ fi eléyìí ṣe ń sìn? So a fẹ́ wá sínú Bísọ́lá Aláṣọ ń bí. Ẹ jẹ́ kí n wo Bísọ́lá Aláṣọ dà. A fẹ́ wá sínú Bísọ́lá Aláṣọ ń bí, ká gbé nǹkan tó ń gbé jáde níbí báyìí tó wà lóyún ní funfun yẹn, ká fẹ́ gbé kó wọnú bí. Tó yẹn la fẹ́ ṣe nínú program wa lénìí. So tó kàn ní wípé tí server wa ti ń run bẹ́ẹ̀ yẹn, ó dáa. Jẹ́ kí n gbé lè kúrò níbí. Ẹ máa tẹ plus sign níbí. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ plus sign? Ìtumọ̀ ẹ̀ ní wípé open new terminal. So ojú fèrèsé yìí, á pa àṣẹ kan fún bíbá yìí pé kó ṣí ojú fèrèsé 8080, kó fi ọmọ kékeré, ọmọ kan kó fi dúró síbẹ̀, kì í ṣe èèyàn ló wà níbẹ̀, kọ̀ǹpútà ló wà níbẹ̀. Kó fi ọmọ kan dúró síbẹ̀, kọ́mọ yẹn fetí sílẹ̀ pé tí ẹnikẹ́ni bá wá tó bá kanlẹ̀kùn wa ní, tó bá wá sí, tẹ́nikẹ́ni bá lọ sí àdírẹ́sì, torí àdírẹ́sì ni, tẹ́nikẹ́ni bá lọ sí àdírẹ́sì, kó fèsì àwọn aṣọ tá a ní sínú lẹ́jà padà. So àti fi ọmọ yẹn dúró síbẹ̀. Tá a bá fọmọ yẹn dúró síbẹ̀, tí n bá lọ síbí báyìí, Tí n bá tẹ kínní, kò ní ṣiṣẹ́. So tí n bá, báwo ni mo ṣe tí n tilẹ̀ tí n bá ṣe node server.js bí eléyìí, kó dẹ̀ fèsì pé server listening bí eléyìí, tí n bá lọ sí àdírẹ́sì lórí kọ̀ǹpútà, kò ní gbé lè jáde. Báyìí tún ní kí n fi ẹ̀yìn ara lé, but ẹ gbà bó ṣe rí náà mo ti sọ yẹn, kò ní ṣiṣẹ́. So àwa sínú Bísọ́lá Aláṣọ ń bí, ó ṣeé ṣe kí n fi hàn yín tó bá yá, bàbá ṣe ń bètò lọ. So àwa sínú PowerShell. Tí a bá ní pé kí ló ń jẹ́ PowerShell, irinṣẹ́ ni, irinṣẹ́ tá a fi ń pàṣẹ fún kọ̀ǹpútà ni. Ohun tó wà fún nìyẹn, ó ti tán. So tí n bá click lórí button, tí n bá click lórí button, gbogbo nǹkan tí mò ń click wọ̀nyí, tó bá yẹ pé mo mọ àwọn àṣẹ tí mo lè pa dípò kí n click eléyìí, mo lè pa àṣẹ fún kó dẹ̀ ṣiṣẹ́ kan náà. So, but kì í ṣe gbogbo àṣẹ mo mọ, àṣẹ pọ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Wọ́n ti ń ṣe kọ̀ǹpútà báyìí pọ̀, ó ti ṣe díẹ̀. So oríṣiríṣi àṣẹ lèèyàn lè pa fún kọ̀ǹpútà tí èèyàn lè fi ṣiṣẹ́ ní kíákíá láì tí ì máa tẹ button tẹ button. So ńgbà tá a ti wá ṣe yẹn tán, eléyìí tó kàn ní wípé a ní ìdá tí wá sínú index.html wa. Ibẹ̀ ló yẹ ká ti ṣiṣẹ́, index.html wa. So but main.js, index.html, ọmọ kún sọ fún yín pé ó connect mọ́ main.js. Ẹ̀rí ẹ wá sọ pé báwo ló ṣe connect mọ́? Èyí tẹ́ tí ń bá program wa bọ̀, tẹ́ ẹ bá rántí, ẹ rántí pé mo connect ẹ̀ òun lélẹ̀. Mo ní script type test JavaScript tó wà nínú head element wa. Tẹ́ bá rí head element, script type java test JavaScript. Wọ́n ní src túmọ̀ sí source. Source ibo ni script yẹn ń bolo wà? Mo ní tá a bá wọnú àpótí tá a wà nú ẹ̀, wọ́n á rí àpótí kan nú ẹ̀ tó ń jẹ́ JS. Tá a bá wọnú àpótí tó ń jẹ́ JS, wọ́n á rí fáìlì kan tó ń pè ní main.js. Lóòótọ́ lóòótọ́ ló dé wà ń bẹ̀. So bí bẹ́ẹ̀ bá ṣe ń ṣí Bísọ́lá Aláṣọ website ni code tá a kọ sínú bí ṣe máa ṣiṣẹ́, ṣùgbọ́n kì í ṣe ní kíákíá bẹ́ẹ̀ yẹn. Wọ́n mọ̀ pé mo ṣàlàyé tó wà lẹ́yìn ẹ̀fà tó ju èjì lọ fún ẹ̀yin ará ilé wa. Ní kí ló wà lẹ́yìn ẹ̀fà tó ju èjì lọ? Code tá a kọ sínú bí sọ wípé ó dìgbà tí website bá load tán, tó ti show lójú screen, kí code tó wà nínú bí kó tó ṣiṣẹ́. So ẹ̀yin tẹ́ bá, ẹ má gbàgbé, ó ṣe pàtàkì gan kẹ́. So ó dìgbà tí gbogbo website yẹn bá load tán. Wá sọ pé kí ni mo mí pé website load tán? Wọ́n mí pé láti ibi, torí kọ̀ǹpútà ẹyọ kọ̀ọ̀kan ẹyọ ló máa ń kà wọ́n, àkà line one, àkà line two, àwa tù mọ́ ẹ̀, àwa gbé jáde ní ojú Google Chrome. So ó dìgbà tó bá ka gbogbo ẹ̀ tán kí code tó wà nínú bí, kì í ṣe server.js, nínú bí code tó wà nínú bí kó tó ṣiṣẹ́. So ta nílò láti ṣe báyìí ní a need àti make nǹkan tán pè ní microservice call. Ẹni èdè tuntun máa tún lélẹ̀, yẹ kí n kọ sílẹ̀ fún ẹ̀yin ará ilé, microservice call, ok, àbí ẹ lè pè ní service call, torí a nílò, a ní the service ledger, a ní àfẹ́ gba information wọlé láti ledger kó wá sí orí HTML wa. So wọ́n jẹ́ kí n lọ wo bá ṣe máa ṣe yẹn, mọ̀ ń bọ̀. So a máa wá sí website, ẹ wá sọ pé ẹ lè wò dáadáa òun lélẹ́yìn bí báyìí. Website òun ló wà níbí, chat.openai.com. Ẹ lè bí kí n tiẹ̀ gé sí kékeré gan, kí n má jẹ́ kó gùn tán, kí n jẹ́ kó jẹ́ kékeré. Mo dé chat.openai.com/auth/login. So fún yín láyè díẹ̀ kẹ́ ẹ type ẹ̀, láì pé ẹ lè pause kẹ́ ẹ ráyè type ẹ̀. Tẹ́ bá ti débí, tẹ́ bá pé ẹ ti débí rí fáyín, tẹ́ bá ti wo fídíò mi lórí AI, ẹ ti máa l'account síbí. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ bá tí l'account, ẹ click sign up, kẹ́ ẹ sign up pẹ̀lú wọn. Mi ò ní go through yẹn, ọ̀fẹ́ ni. So màá click login torí èmi l'account. So mo ti tẹ email address mi sí, mo tẹ continue. Password mi mo ti tẹ sí, mo tẹ continue. So tẹ́ bá ti débí, ẹ click lórí new chat.
Máa ní níbi a máa type sí "Write me a pure JavaScript code to make a get request. The endpoint is this." Wọ́n sọ pé kí ló ń jẹ́ endpoint ibi báyìí? Ẹni ibi tá a bá ti lọ sí lórí íńtánẹ̀tì tó jẹ́ pé ó máa fún wa ní JSON response back, eléyìí náà máa ń pè ní JSON. JSON lẹ́ ń wò yìí. Ẹ wá sọ pé kí ló tún jẹ́ JSON? J ẹ spell ẹ o, ẹ mọ̀ ń bọ̀, JSON, JSON response. So èdè kan náà tún nìyẹn. So tó bá ti ibi tá a bá ti lọ sí orí íńtánẹ̀tì, eléyìí náà pè ní URL. URL tá a bá ti lọ sí lórí íńtánẹ̀tì tá a fún wa ní JSON response, ọ̀nà ń pè ní endpoint. Ó lè jẹ́ JSON ló máa mú padà, ó dẹ̀ lè jẹ́ XML, ṣùgbọ́n ẹ má tí worry nípa XML báyìí, ẹ máa ronú nípa JSON. Èdè tá a máa fi ń kọ lẹ́tà síra wa nìyẹn lórí íńtánẹ́ẹ̀tì. So tó jẹ́ wípé àwọn èèyàn sábà àwọn ìrédè yẹn, àwa la máa rí. So àwa sí orí bí nínú lọ́hùn, èdè tá a máa fi ń bára wa sọ̀rọ̀ nìyẹn. Tó bá jẹ́ pé fáwọn tó bá jẹ́ pé àwọn jẹ́ awo tí wọ́n ń ṣọ̀gbẹ̀rì, ṣùgbọ́n àwọn ẹ wá sọ pé kí ni mo tú kí ni mo ń sọ pé àáwó ọ̀gbẹ̀rì, ẹ máa ṣàlàyé. So ẹ wá sọ pé àwo, ẹ̀yin tẹ̀ ń kọ code báyìí, ẹ wọnú ìmùlẹ̀ kankan o. Ẹ̀yin ti da ọ̀rọ̀ kọ̀ǹpútà kí ẹ̀yin ṣe pé kẹ̀kàn máa click, kẹ̀kàn máa click, ẹ̀yin lẹ̀ ń ṣe nǹkan táwọn èèyàn ń click báyìí. So bí mo túmọ̀ tí mo mí pé àwo nìyẹn, ẹ̀yin tí máa mọ túlẹ̀túlẹ̀ mọ tó wà lẹ́yìn lọ́hùn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé wọ́n kàn ń lo àwọn yẹn, ọ̀gbẹ̀rì làwọn. So àwọn kan tí wọ́n kàn ti débẹ̀, kan ti tẹ̀ kó ti ṣiṣẹ́ ni, wọn ò mọ bí gbogbo ẹ̀ ṣe sopọ̀. Ó dẹ̀ ní bó ṣe máa ń sopọ̀ lẹ́yìn lọ́hùn. So mo ní "Write me a pure JavaScript code to make a get request." But kì í ṣe gbogbo èèyàn ló nílò láti jáwó. Ẹni tó bá mọ̀ pé òun fẹ́ ṣiṣẹ́, òun fẹ́ máa fi kíní yẹn ṣiṣẹ́ ṣe, kó máa pa owó lórí ẹ̀, iṣẹ́ tó tọ́ ni o. Àwọn ló nílò láti dáwó. Àwọn tó kù tó jẹ́ wípé kán ṣáà lọ sórí Facebook, kán post fọ́tò wọn, wọn ò ní ìdá tí ṣàwó, wọn ò ní ìdá tí dé àwo nínú iṣẹ́ ká máa kọ code. And the end point is this HTTP. Okay, so on 200 request, on 200 response, 200 response, you will get an array, I believe, an array. Store it inside the cloth store variable. That can sọ bẹ́ẹ̀ yẹn. So àtẹ enter báyìí. Ẹni pé ṣé wọn ayé kọ̀ǹpútà nǹkan tí mo sọ yà á yè torí kọ̀ǹpútà tẹ́lẹ̀, kọ̀ǹpútà tó ní ìrònú lélẹ̀. So ẹ wá sọ pé kí ló dé? So a tún ṣàlàyé gan bẹ́ẹ̀ ṣe máa ṣe. So lélẹ̀ máa gbé code báyìí, kí n kàn gbé bó ṣe wà. So ní make get request lọ́tọ̀ ni mo fẹ́ wo code tó kọ àti ìtumọ̀ ẹ̀. Ẹ wá sọ pé ṣé mo mọ̀ àtúmọ̀ code tó kọ ni? Ó yé mi tó kọ díẹ̀, ó yé mi díẹ̀. Bẹ́ẹ̀ ni mo ṣe máa sọ fún àwọn aráalé. Ó lo endpoint ó ń bọ̀, torí tí ò bá yé mi, mi ò ní báwo ni mo ṣe fẹ́ ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ jẹ́ kí n kà náà, èmi náà nílò láti kà torí kọ̀ǹpútà ló kọ eléyìí jáde ńsìn. Open, ok, nígbà tó rí gba result jáde, ok, ó ṣe yẹn, ó ní endpoint, ó ní make get request, ó fi endpoint sí, ó pass function síbí. So function yẹn ni mo expect ẹ̀ kó call. Mo ń bọ̀. Alright, nǹkan tí kọ̀ǹpútà kọ yẹn, mo ti kọ́kọ́ kà á fúnra mi náà kí n jẹ́ kó yé mi kí n tó ṣàlàyé fáwọn aráalé. A máa copy ẹ̀, máa gbìyànjú láti ṣàlàyé fún yín. So àwa síbí, àwa sínú main.js wa níbí, ibi báyìí la máa gbé code yẹn sí. Ẹ wá sọ pé ṣó dá mi lójú bóyá mi báyìí? Ẹ ṣáà ká gbọ́kàn wá lé Jésù báyìí mọ́ ni. Alright, jẹ́ ká lọ, ṣáà ká lọ bẹ̀. Torí ó yé mi tó sọ, máa ṣàlàyé fún yín, mo ń bọ̀. Ṣùgbọ́n kó tó di pé kí n ṣàlàyé, jẹ́ kí n kọ́kọ́ wò pé ó máa ṣiṣẹ́ náà. So mo copy code yẹn, mo wá síbí, mo paste ẹ̀ síbí. So get request, gbogbo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó fi gbogbo ẹ̀ gbogbo ẹ̀ sí. Ẹ̀hẹ́n, ní error, ẹ̀hẹ́n, ó ní response, ẹ̀hẹ́n, response wà ló wà bí console log, ok. So tó kàn ní wípé mo fẹ́ wá ọgbọ́n tí mo máa fi kí n wá sí index.html níbí. So Information yẹn ti dé ọwọ́ mi ń sìn. Mo wá fẹ́ wá bí mo ṣe fẹ́ show ẹ̀ níbí. So màá fi ID sí ara wọn, fig caption wọn, ID. Ó kàn tiẹ̀ jẹ́ ID. ID. Mo lè sọ eléyìí ní bẹ́ẹ̀ kí ni má lè fi ID síbẹ̀ yẹn. Ẹ má jà ṣe bẹ́ẹ̀ yẹn. Ń bọ̀. So ohun tá a máa ṣe ni pé eléyìí button mo pè ní show clothes available, show clothes that we sell, show clothes that we sell. Màá yí sí that we sell. Ok, màá wá ṣe button mìíràn tí màá sọ wípé show clothes available now. So àgbélé sísàlẹ̀. Ok, wá ti gbé yẹn sísàlẹ̀. So n tí mo fẹ́ ṣe ni wípé mo ń bọ̀. So mo padà wá sí inú bí mo click new chart, new chart tó gbélé wá. Mo tọ ọ̀rọ̀ yìí sí kọ̀ǹpútà. Mo ní give me a pure JavaScript code to display an array in table form in HTML. Wá ní kí ni ìtumọ̀ yẹn? Mo ní kó give me pure JavaScript code, kó lo èdè JavaScript. So mo fẹ́ display array tó wà ní JavaScript form in table form in HTML. N tí kọ̀ǹpútà sọ pé kí n ṣe lélẹ́yìí. So tó kọ́kọ́ rẹ, ó recommend àwọn kinní wọ̀nyí, ó ní kí n fi kinní wọ̀nyí sí CSS mi. So màá copy ẹ̀. Ẹ wá sọ pé kọ̀ǹpútà ló kọ code, ó dẹ̀ yé mi, ẹ ó yé mi tó kọ. Á wà sínú bí. Ẹ wá sọ pé sẹ́yìn náà lè lọ mọ bá kọ̀ǹpútà sọ̀rọ̀ báyìí kó máa fún yín code ní? Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀wọ̀n àjò tí mo fẹ́ gba àwọn ará ilé ni pé ẹ má lo kinní fún iṣẹ́ jìbìtì o, ṣe ti gbọ́? So ní ká fi eléyìí ká fi ṣiṣẹ́ wa. Ok, ẹ wá sọ pé ṣé èmi fúnra mi ò mọ nǹkan tó yẹ kí n kọ́ bẹ́ẹ̀ ni? Ṣe pé tó bá pẹ́ tí mo ti ṣe náà pé mi ò ní tètè rí ṣe. Ó kàn jẹ́ wípé eléyìí tí mo máa fi crank brain pé báwo ni kí n ṣe kọ́ eléyìí amúmúṣẹ́yá. So kò sí pé ó máa máa pẹ́ kí n tó gbé fídíò kalẹ̀. So mo sáré béèrè lọ́wọ́ kọ̀ǹpútà ni, mo mọ nǹkan tí mo nílò láti ṣe. Mo kàn béèrè lọ́wọ́ ẹ̀ pé kó ṣe fún mi ni, ó dẹ̀ ṣàlàyé bí mo ṣe máa ṣe. So nǹkan tá a máa ṣe ni pé máa gbé table yìí, mo máa gbé sínú code wa. Table yìí máa gbé sínú code wa. Ok, máa gbé sínú code wa. HTML nìyẹn. Mi ò mọ̀ bí mo ti ṣàlàyé HTML. So eléyìí mo ní show clothes that we sell. Wá show clothes that we sell, show clothes that, so button tuntun tí mo ṣe gbé wọlé, mo ní show clothes that we have now, we have now, have now and price. Kí mo kàn so ká sọ bẹ́ẹ̀ yẹn. So àwa sínú bí, so button yẹn ti wà ń bẹ́ẹ̀, a lè fi yẹn lẹ̀ sínú div fún bẹ́ẹ̀ yẹn, ká gbé lè sí. Tí wọ́n bá sọ pé kí ló ń jẹ́ div, bí nylon bag ni tá a máa ń kó nǹkan dà sínú ẹ̀. So mo sọ fún kọ̀ǹpútà báyìí pé gbogbo nǹkan tí mo kó sínú nylon bag pé wọ́n papọ̀ ni wọ́n jọ ń rìn ni. So table lélẹ̀ ní column one, column two, column three. So kí ni column database wa? Ẹ wá sọ pé ah, column, kí ni column ti jẹ́? A lè lọ wò ó. So wà ń bí. So ID, fabric and price and currency. ID mẹ́rin gan ni ID ń bọ̀. So a lọ bí ID, mo lè lo ID o, kò need nǹkan sọ pé fabric name, fabric name. Tí wàá sọ pé kí ló ń jẹ́, ẹ máa rí, màá ṣá ẹ máa tó máa mọ̀ bọ̀. Price, price, bí kí n kọ correct price, ó ti tán. ID àti price nìkan ni màá kọ. Ẹ wá pé ṣebí mẹ́rin ni mo kà ń bẹ́yẹn, ṣùgbọ́n méjì ni màá kọ. Ẹ wá sọ pé báwo ló ṣe jẹ́, màá ṣàlàyé. So fabric name àti price ẹ̀ ká ti dá bẹ́yẹn. Bí àwọn ọmọdé lè fi nọ́mbà sí ká wò. Ẹ wá sọ pé ṣé wọ́n ṣe ṣe website lélẹ̀ bá ń ṣe ń ṣe lélẹ̀. Mo lè fi nọ́mbà sí row number, kí n pe nọ́mbà, kí n kà pé nọ́mbà. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ th? Table head ní wọ́n máa ń pè. Ẹ máa gbìyànjú láti ṣàlàyé fún yín bó bá ṣe ń bá fídíò lọ, ṣùgbọ́n table lélẹ̀. So eléyìí table, tá a bá ti create table, table yẹn ti ní my table. Nínú table, ó ní àwọn element tó máa ń bá wa: table head, orí table, and then table row, àwọn ìlà tó wà nínú table náà, then table body. Wọ́n ní kọ̀ǹpútà ló máa, kọ̀ǹpútà ni a máa dynamically generate eléyìí ni. So àwa síbí, kọ̀ǹpútà tí mo bá sọ̀rọ̀ yìí, kọ̀ǹpútà tó lọ́pọlọ ní ṣe à ń pè ní ChatGPT robot. Tẹ́ bá bá sọ̀rọ̀ pé kò fún yín, kó dáa fún yín. So ní script wa báyìí la máa lò. Oní data lélẹ́yìn wọn. Ok, so mo ṣàlàyé cell data. Jẹ́ kí n wo cell data. Ok, a ní ìdílé wọn, eléyìí tó jẹ́ wá lógún gangan ń bẹ̀ lélẹ̀.
So máa gbé gbogbo code tó kọ síbí, mo máa gbé wá sínú iṣẹ́ wa níbí. Àwa sọ pé báwo ni mo ṣe mọ eléyìí tó yẹ kí n gbé? Ẹ pẹ́ tí mo ti ń ṣiṣẹ́ ló jẹ́ kí n mọ̀. Àwa ti dénú bí, inú bí gangan ló máa wá. Ibi tá a ti ní response, máa fi yẹn lẹ̀ síbẹ̀, máa paste, máa tẹ̀ enter bí, ibẹ̀ ló máa wọlé sí. Tẹ́ bá sọ pé báwo ni mo ṣe máa bí tó máa wọlé sí, òpó ẹ̀ tí mo ti ń ṣiṣẹ́ yìí náà ni. Ẹ wá sọ pé báwo lẹ̀yin ṣe máa mọ̀ ọ́n gbà yẹn, tó bá pẹ́ tẹ́ ti ń wò mí, èyí náà ayé yín. So mo gbé eléyìí síbí, mo dẹ̀ máa ṣàlàyé gbogbo ẹ̀ nítùnbí ìnùbí lẹ́yẹyọ ní díẹ̀díẹ̀. So var table query table my table t body. Ibi tó sọ pé my table yẹn, a lè sọ pé my table ká fi lẹ̀ síbẹ̀. And then ṣùgbọ́n ó dáa ká sọ table lórúkọ, ká pè ní clothes prices, clothes available now. So ngbà tí mo ti yí ID table yìí padà, bí ẹ mọ̀ pé ID, ẹ mọ̀ pé a máa ń sọ̀rọ̀ nípa ID, mo gbọ́dọ̀ lọ yí padà níbí báyìí náà, otherwise kò ní ṣiṣẹ́ torí méjèèjì ń bára wọn sọ̀rọ̀ ni. So document query selector clothes available now. So a fẹ́ wọlé sínú t-body ẹ̀. Wá sọ pé kí ló ń jẹ́ t-body òun lélẹ̀. Ẹ mọ̀ pé t-body ó ṣòfò kọ̀ǹpútà. Tá bá ti rí nǹkan tó rí bí eléyìí, tá bá ti kọ́, tá kọ less than, tá kọ exclamation mark, tá kọ minus minus, tá tẹ space, tá tẹ àwọn ọ̀rọ̀ kan sínú ẹ̀, tá tó tẹ minus minus, tá tẹ greater than. Ẹ kò ẹ má sọ pé ah, ó mà ó lé gan, ó lé gan, irọ́ mọ́ ṣe máa ń kọ́ lélẹ́yìn gbogbo àtẹ bá ti rí tó ti green bí eléyìí, comment nìyẹn. Eléyìí ò ní jáde ní ojú kọ̀ǹpútà ǹgbà tí website bá load, a kàn kọ síbẹ̀ ká fi ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa ni. So ní table body will be dynamically generated. Ẹ wá sọ pé kí ló ń jẹ́ dynamically? Ó mì pé ǹgbà tí website yẹn bá ṣe ń load, ìgbà yẹn la ṣe ń create àwọn nǹkan tá a fẹ́ kó show ńbẹ̀. Kò sí ńbẹ̀ ǹgbà tá a kọ code. So ǹgbà tí website bá ń ṣí lọ́wọ́, ìgbà yẹn ló ṣe máa sọ̀kalẹ̀ sínú ẹ̀ ní gbígbóná. So àwa síbí, àwa sọ pé àṣé yẹn ò ní máa le bẹ́yẹn tó ti ń dọ̀rọ̀ gbígbóná sí ẹ ṣe ẹ kò lè bẹ́yẹn tí má ṣàlàyé ẹ̀ mọ̀ yẹn. So data for each, so data for each òun lélẹ̀. So tí kọ̀ǹpútà recommend lélẹ̀, mo máa ka nǹkan tí kọ̀ǹpútà sọ. Ẹ wá sọ pé báwo mo ṣe mọ̀ pé gbogbo ẹ̀ máa ń ṣiṣẹ́ báyìí? Mi ò mọ̀ bí gbogbo ẹ̀ máa ń ṣiṣẹ́. Tẹ́ bá ń ṣiṣẹ́ ńgbà mí, ẹ lè mọ̀ bí gbogbo ẹ̀ máa ń ṣiṣẹ́. Ìgbàgbọ́ ni. So ẹ rí bẹ́yẹn, gbogbo àwọn ìwàásù tí máa ń ṣe lórí channel, ẹ nílò ẹ̀ torí ìgbà tẹ́ bá ń kọ code, ẹ gbọ́dọ̀ ní ìgbàgbọ́, ìgbàgbọ́ bẹ́ẹ̀ ni. So mò ń kà ó ní data dot for each, but kì í ṣe data la máa lò bí báyìí. So clothes store, so clothes, ibi tí mo pe eléyìí ní clothes store, clothes store, mo define ẹ̀ lókè bí màá ní clothes available now, kẹ́yìn lè rí clothes available now and price. So màá copy eléyìí, mo yí orúkọ yẹn padà. Ẹ wá sọ pé kí ló tí mi ò fúnra mi kọ àwọn code wọ̀nyí fúnra mi? Mo máa kọ́, tó bá gbé mi fúnra mi òun kọ́ náà, tó bá pẹ́ tí mo ti ń ṣe, mo máa get ẹ̀. Ó kàn jẹ́ wípé ayé ti rọrùn jù yẹn lọ, kọ̀ǹpútà lè kọ code fún yín, kẹ́yìn kàn mú eléyìí tẹ́ bá fẹ́ ń bẹ̀ kẹ́dẹ̀ lò. So màá mú eléyìí for each, màá ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Row data ẹ̀ ó dá, document create table row dá, table row for each ó dá, okay. Cell data, okay. Màá ṣàlàyé fún yín nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Tó bá sọ pé àmì ò ṣàlàyé, mo kàn ń kà á ní ẹ, mo máa ṣàlàyé ẹ ní sùúrù. So create element td cell dot text content, okay. Tó mẹ́rẹ̀ẹ̀rin ló fẹ́ máa pọ̀ jáde, bẹ́ẹ̀ ni méjì péré mo dẹ̀ fẹ́, bí a kì í mú mẹ́rẹ̀ẹ̀rin náà sọ yẹn ló máa rọrùn jù pẹ̀lú bó ṣe kọ code yẹn níbẹ̀. So number, fabric name, price, the only thing tó kù ní kí n kọ currency. Currency kò, eléyìí ò ṣe pàtàkì o, àìṣe website báyìí usually, but kí n kàn sáà ṣe bẹ́ẹ̀ fúngbà yìí ná. Bí a kí n wọgbọ́n tí mo lè fi ṣe yẹn kò pé dandan, bí a kí n ṣe bẹ́ẹ̀ ná, kí n pe unit of currency, unit of price, ká pè bẹ́ẹ̀ yẹn. Mo rí code, mo rí bí code yẹn ṣe ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn. So mo di mẹ́rin. So a append gbogbo àwọn td yẹn sí, a fi cell data sínú ẹ̀, iye tó ń gbàjáde láti bí. So cell data, but cell data yẹn, according to nǹkan tá a kọ kà lórí website bí báyìí, ó sọ fún wa pé cell data báwo ló ṣe rí. So Lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan. Okay, object ló wà nù bí object nígbà tí mo wò object lélẹ̀, this and object ló wà nù bí. So tó bá máa wọnú ẹ̀, jẹ́ ká ronú sí mo ń bọ̀. So ká máa tún máa ká máa ṣiṣẹ́ yẹn lọ, ká máa ṣiṣẹ́ yẹn lọ. Ibi báyìí ló ti máa make service call níbí. So ẹ jẹ́ kí n collapse eléyìí. Ẹ wá sọ pé ẹ máa button tó wà lẹ́yìn ni mo tẹ̀, mo highlight ẹ̀, mo fẹ́ tì síwájú, so ká lè kí n lè mọ̀ pé eléyìí inú ibi báyìí ló wà. And then eléyìí máa make call yẹn, eléyìí ló máa make request yẹn. Yẹ kó ṣiṣẹ́. Ká save gbogbo ẹ̀, máa click file lórí bí, máa click save all. Ẹ wá sọ pé ká tẹ̀ lọ wò ná. Ẹ wá sọ pé tí ò bá ṣiṣẹ́ nǹkan, kò sí nǹkan kan, torí wípé so tá a bá ti dé bí, a kàn máa refresh website lásán ni. Ó tán. Ṣe rí i pé ó ti gbé wá ń sìn show clothes that we sell? Tí máa click lórí eléyìí, á gbé àwọn aṣọ tó wà ń bẹ̀ wá. Ṣùgbọ́n tí máa click lórí eléyìí, kò sí iṣẹ́ tá a gbé sórí button, kò tí ì síṣẹ́ tá a gbé sí. So ẹ rí i kò ṣiṣẹ́ bí mo ṣe fẹ́. So àwa sọ pé báwo la ṣe máa ṣe? Ẹ máa padà lọ síbí ni, àtún continue níbí. Service tó ó make call yìí láìsí láìsẹ́ni tó pè, mi ò fẹ́ kó ṣe bẹ́ẹ̀. Mo fẹ́ kó make call yẹn, tá a bá click lórí button ìgbà yẹn ni kó tó ṣe. So ó jẹ́ pé ìyẹn dáa ju ìkejì yẹn lọ. So a copy eléyìí níbí. So báwo ni mo ṣe mọ eléyìí tí mo máa copy? Experience náà tún ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá pẹ́ tẹ́ tí ń wò wá, á yé yín, ẹ má worry. So a bá wá sínú bí inú index, so ẹ rí i pé button wa tó wà níbí báyìí tá a create, show cloth button yẹn kọ́ la fẹ́ ń sìn. So yẹn eléyìí kọ́ la fẹ́, eléyìí la fẹ́, eléyìí available now, show cloth available, show cloth, show cloth available now. ID lásán lélẹ̀. So ID la fẹ́ fi so ma fẹ́ fi la máa fi dá button mọ̀ lórí HTML, la máa fi bá sọ̀rọ̀ láti JavaScript. So a máa change eléyìí sí ìyẹn tá a ṣe tẹ̀. So a fẹ́ add listener sí tán pè ní click. Ẹ wá sọ pé kí ni listener ẹ máa ṣe? Iṣẹ́ tó máa ṣe ni wípé mo máa collapse eléyìí, mo máa close eléyìí. Nígbà títí yóò bá ṣe bẹ́ẹ̀, má worry nípa ẹ̀. So ẹ kàn lè scroll down lásán, ẹ wá sí bíbáyìí. Mo fẹ́ gbé gbogbo nǹkan tó wà nínú bíbáyìí, mo máa gbé. So ẹ wá sọ pé báwo ni mo ṣe gbé yẹn? So mo wá sí òkè ẹ̀ bíbáyìí, eléyìí ṣe pàdé. A máa ń pàdé kó lè fi rọ̀ wá lọ́rùn ní ká má ti máa highlight lọ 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 sàlẹ̀. So mo bá ti highlight gbogbo ẹ̀ báyìí, tí mo tẹ X, Control X ni mo tẹ, Control X, X as in X-ray, máa wá sínú bí, máa paste ẹ̀ síbí. Alright, so eléyìí máa highlight gbogbo eléyìí, máa tẹ Control X lórí ẹ̀ again, máa wá sísàlẹ̀ ń bí, máa paste ẹ̀ sísàlẹ̀ ń bí. Alright, so àtúntẹ̀ save all. Okay, báyìí tá a bá refresh website yìí, àìpé ó show button méjèèjì, ó gbé table wa gan wá. Mi ò tí ì fẹ́ kó gbé table yẹn wá, ṣùgbọ́n ó ti gbé wá, ká ti fi yẹn lẹ̀ báyìí. So kò ní pé kò ṣáà show aṣọ kankan. So a máa right click lórí website yìí, a máa click inspect. Tá bá ti click lórí inspect, so àwa sí ẹ wá sọ pé kí ni eléyìí? Eléyìí náà máa ń pè ní developer tools. Developer tools, irinṣẹ́ àwa tá à ń kọ code eléyìí. So àwọn nǹkan eléyìí tó eléyìí ló wà lẹ́yìn browser tí browser fi ń mí. Eléyìí la fi ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, torí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú kọ̀ǹpútà pọ̀ gan. So tá a bá fẹ́ lọ rí nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn lọ́hùn, eléyìí la máa fi rí náà pè ní dev tools. Òun lélẹ́yìí, DevTools, irinṣẹ́ wà lélẹ̀, dev tools. Ẹ̀yin tẹ́ bá ń ṣiṣẹ́ front end, ẹ máa wá síbí báyìí gidi gan. So díẹ̀díẹ̀ náà nìyẹn máa mọ̀. So elements tó wà lórí website, console lélẹ̀. So n ta fẹ́ ṣe báyìí ni pé a fẹ́ lọ sí kinní kan tá ń pè ní console. Ó ní access to internal resource when if original has been blocked by CORS policy. Okay, so sọ yẹn bẹ́yẹn, error náà nìyẹn bẹ́yẹn. So àwa sí sources, àwa sọ pé báwo la ṣe máa fix yẹn, mi ò tí ì mọ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo nǹkan tẹ́ bá ń ṣe lẹ́ máa mọ̀, ẹ̀mí ẹ̀ máa lọ wá ṣàkiri níbẹ̀ ṣe máa ṣe. So ẹ wá sọ pé àkúlẹ̀ tí gbogbo ẹ̀ ló yẹ kẹ́ ti mọ̀. Ọlọ́run nìkan ló mọ gbogbo nǹkan, àwa tó kù kàn gbìyànjú ni. So àwa ti débí.
So tá a bá ti débí, tá a ti dé main.js, ok, ẹ wá sọ pé báwo la ṣe débí? Mo click lórí sources níbí báyìí. Gbogbo àwọn code tó ń gbé website àṣẹ load ti ṣiṣẹ́, gbogbo ẹ̀ ló máa jáde níbí. So ẹni pé ṣé a lè, ṣé èmi náà lè rí code tó ń gbé Facebook ṣiṣẹ́? Bẹ́ẹ̀ ni, ẹ lè rí ẹ. Tó bá ti máa yé yín ni, tẹ́ bá ti lè kà á kó yé yín, ó ti tán. Ṣùgbọ́n ẹ wá sọ pé ṣé ẹ sọ pé ẹ fẹ́ sọ pé mi ò lè kà á kí kó yé mi ni? Ẹ, of course, ẹ lè kà á kó yé yín. Ó kàn jẹ́ wípé eléyìí tí mo sì ń kọ ẹ̀, ṣé eléyìí tá a fi ń gbé Facebook ṣiṣẹ́, eléyìí tí mò ń kọ ẹ̀ dàbí code jẹ̀kọ̀jẹ̀kọ̀. Torí eléyìí tó ń gbé Facebook ṣiṣẹ́ yẹn, ìyẹn ti mọ mi, ti mọ mi tiẹ̀, ìyẹn ti ó ti mọ tí wáìnì ó ti yó. Ṣùgbọ́n eléyìí báyìí ń pẹ́ jẹ̀kọ̀jẹ̀kọ̀ mo sì ń ṣe bí báyìí. Ẹ wá sọ pé kí ni jẹ̀kọ̀ àbá bó ti báwo, ṣé jẹ̀kọ̀jẹ̀kọ̀ la máa lọ fi ṣiṣẹ́ ni? Ẹ mọ̀ pé bí èèyàn bá ẹni tó bá ń tọ́jú ọmọ ọwọ́, àkọ́kọ́ máa fọmọ yẹn ní mílíkì náà, fún lọ́mú. Tó bá ti gbọ́mú, tó ti strong dáadáa, then ó lè fọmọ yẹn níyàn. Tọmọ yẹn tó bá ti tún jẹyán tó gbé, ó lè gbé odindi adìẹ lé lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn kó máa jẹ́ tegun-tegun. So bí n pé ibi ẹnu ìkọ̀ṣẹ́ làwa sì wà ní tiwa. So jẹ̀kọ̀jẹ̀kọ̀ yẹn náà láti máa bẹ̀rẹ̀. Àwọn tó wà ní tán ṣiṣẹ́ ní Facebook, jẹ̀kọ̀jẹ̀kọ̀ náà ti bẹ̀rẹ̀ kó tó di wípé wọ́n ń kọ code tó jẹ́ wípé ó lè gbé odindi lémì. Mo fi ṣàlàyé ọ̀rọ̀ ni. So ká wá síbí. So kì í ṣe pé mo fi bú ẹnikẹ́ni, mo kàn fi ṣàlàyé ọ̀rọ̀ lásán ni. Alright, tá a bá ti débí, ó ní make get request. Ọ̀ndà ọ̀ndà. So ibi tá a nílò láti wá sí lélẹ́yìí, máa click lórí number 25 níbí. Ẹni kí ló tún jẹ́ yẹn? Yẹn náà ń pè ní break point. Ẹ wá ní pé kí ló ń jẹ́ break point? Kí n spell ẹ̀ jáde fáwọn aráalé. Òun ló wà ń bẹ̀ yẹn, break point. Ìtumọ̀ ẹ̀ ní wípé tí kọ̀ǹpútà bá ń run code lọ, ẹ fẹ́ kó dáwọ́ dúró fún yín, ẹ fẹ́ wo nǹkan tó ń ṣe, ẹ fẹ́ mójútó nǹkan tó ń ṣe, kẹ́rí pé iṣẹ́ tẹ́ ẹ̀ràn ló ń jẹ́. So bí yẹn ti jẹ́ nìyẹn. So màá minimize bí, ok, màá minimize ibẹ̀ yẹn, màá wá click lórí button. Tí bá click lórí button yẹn, nǹkan kan ò ṣẹlẹ̀ àbí? Ẹ ká lọ wo kí ló ṣẹlẹ̀. Ó ti complain. Ó yẹ kó dáwọ́ dúró bí wàá ní kí kọ̀ǹpútà dáwọ́ dúró bí wàá tó wáyé pé ó ṣiṣẹ́ ni, ṣùgbọ́n kò dáhùn. Ó ní access to HTML from origin null has been blocked by CORS policy. No access control header is present on the requested resource. Request failed with status 0 SHR on ready state change. Net failed. Okay. So orí console ni wọ́n ti click ní sí, mo ti wá gbé sí. Ó ní ìgbà tí website wa, ìyẹn Bísọ́lá Aláṣọ, tó ránṣẹ́ sí server wa tá à ń run níbí báyìí. Tẹ́ bá rántí pé mo ṣí server, mo ṣí sílẹ̀, mo ń run ẹ̀ lọ́wọ́ ń bí. Nígbà tí a fi ọ̀rọ̀ ránṣẹ́ sí pé ó yá o, fún wa ní àwọn aṣọ tó wà nínú lẹ́jà wa, tí Bísọ́lá Aláṣọ òun lélẹ̀, Bísọ́lá Aláṣọ tó fọ̀rọ̀ ránṣẹ́ sí pé kó fún wa láwọn aṣọ tó wà nínú lẹ́jà wa, sọ pé ibo ni Bísọ́lá Aláṣọ ti fọ̀rọ̀ ránṣẹ́? Òun lélẹ̀, ó fọ̀rọ̀ ránṣẹ́ ń bí ní. So òun lélẹ̀. Nígbà tí mo click button yẹn, tí mo tẹ̀ mọ́lẹ̀, so òun lélẹ̀ níbí báyìí, document dot get element by, okay, add listener, okay. Níbí báyìí mo ti fọ̀rọ̀ ránṣẹ́, mo fẹ́ fi hàn yín kẹ́ lè rí make get request. Nígbà tí mo pe function yẹn pẹ̀lú endpoint yẹn, wá sọ pé ibo ní endpoint yẹn wà? Wọn lélẹ̀, var endpoint. Mo ní kó lọ sí àdírẹ́sì, kó lọ fa àwọn aṣọ tó wà níbẹ̀, kó fà jáde wá fún mi. Àṣẹ tí mo pa fún ní bíbáyìí nìyẹn. Sorry, make get request. Ẹ wá sọ pé make get request, ibo ló ti wá? Òun lélẹ̀, àti kọ́ sí òkè, ó wà lókè níbí, function ni. So jẹ́ kí n tí wò, màá ṣàlàyé gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Mo kàn ti fẹ́ dán wò kí n wo bí àwọn máa ṣiṣẹ́ ni, kí n má máa ṣàlàyé nǹkan tó jẹ́ wípé kò ní ṣiṣẹ́ fún àwọn aráalé. Ká kọ́kọ́ dán wò ná, ká rí pé ó ń ṣiṣẹ́, máa ṣe wà wọnú àlàyé lọ. So ó ní ní tí DevTools sọ fún wa. Ẹ mọ̀ pé bàtà click button yẹn bí báyìí, kò ṣó nǹkan kan lórí Bísọ́lá Aláṣọ, a rí nǹkan kan. Gbà tí mo tẹ button, kò ṣiṣẹ́. Ó kàn ó ṣe tùkẹ́ àtẹ báyìí, ó ṣe tùkẹ́ àtẹ, ó ṣe tùkẹ́, kò ṣiṣẹ́. So mo wá wá sínú DevTools níbí, mo lọ sí orí console. Console wá fèsì padà wípé ìdí tí ìdí báyìí báyìí ni ò fi ṣiṣẹ́. Ó ní wípé a ní our blocked by kíní kan tá ń pè ní CORS policy. Ẹ wá tún ní pé kí ló ń jẹ́ CORS policy? So CORS ni wípé security guard. So gbogbo àwọn ibi tá a máa ń kó ọ̀rọ̀, gbogbo lẹ́jà tó wà lágbàáyé, ibi tá a ń kó wọn sí káàkiri káàkiri, gbogbo wọn ló ní security guard náà fi ṣọ́ wọn. Torí pé, for example báyìí, ẹ̀yìn ká sọ pé GT Bank àbí Access Bank àbí àwọn báǹkì tó wà ní ìlú wa Nàìjíríà àbí àwọn báǹkì tó wà níbí, níbi tá ń lọ ń kọ́ sí. So tẹ́ bá lọ sí báǹkì yín báyìí, tẹ́ bá kówó sí account yín, tẹ́ kó ₦2,000 sí báǹkì, ó ní báǹkì ní lẹ́jà àti ẹ̀bí ti tèmi tí a ń kọ́ sí wípé ẹ mú ₦2,000 wá, tán kọ́lẹ̀ sí.
So ledger yẹn dẹ̀ ní security guard. Ẹ wá sọ pé kí ló dé tó fi ní security guard? So ńgbà tó bá lẹ́ẹ̀ mú ₦2,000 wá, ok o, báǹkì ti kọ́lẹ̀ pé ₦2,000 lẹ̀ mú wá, pé àwọn ti gbowó, wọ́n ti ka owó wọlé, torí inú ledger náà dẹ̀ ń kọ́ sí lórí kọ̀ǹpútà. Tí ẹni tó bá lọ́gbọ́n, tó lọ́gbọ́n pọ̀ gan, tó ọpọlọ pọ̀ gan, tó bá já wọnú ledger báǹkì, tó lọ kọ́ pé òun ti wá sí báǹkì lẹ́ni lẹ́ẹ̀mẹ́sàn-án, pé òun dẹ̀ ti mú 5 million wá, tó jẹ́ 45 million, ó yẹ yín báyẹn, tó lọ kọ́ sínú ledger báǹkì, tó já wọnú ledger báǹkì, torí ó níbi tí ledger wọn wà, tó lọ jáwọ́ bẹ̀ pẹ̀lú lọ́jọ́ pé ó máa code kọ, tó já wọnú ledger báǹkì, tó lọ kọ́ pé òun 5 million wá. Irú ẹni bẹ́yẹn tó bá padà wá sí báǹkì, tó bá lọ sí orí app ẹ̀ lórí fóònù, tó bá check balance ẹ̀, sọ pé èló ni balance ẹ̀ máa show lórí fóònù, 45 million àti 2,000 ló máa show ń bẹ̀ pé owó tó ní s'account ẹ̀ nìyẹn. Torí báǹkì kì í ṣe owó tó bá wà l'account yín ní báǹkì ló ń gbé jáde lórí app fún yín. Tí ò bá sí àkọọ́lẹ̀ tákọọ́lẹ̀ náà ń gbé jáde lórí app fún yín. So bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. So ẹni tó bá lọ́gbọ́n, ó lè lọ sínú ledger báǹkì, kó yí owó tó wà ní account ẹ̀, kó yí padà mọ́ wọn lọ́wọ́, kó dẹ̀ sọ pé iye báyìí ni, pé báǹkì dẹ̀ ti jẹ́ 45 million nìyẹn, wọ́n ò lè jiyàn ẹ̀, ó ti wọ́n ti jẹ́ lọ́wọ́ nìyẹn. So ìdí nìyẹn. So gbogbo ledger company, ṣe wọn pé Bísọ́lá aláṣọ báyìí náà company ni. So Bísọ́lá aláṣọ fẹ́ bá ledger ẹ̀ sọ̀rọ̀ báyìí, security guard wá dá dúró pé ó àwọn nǹkan tó yẹ kó kó wá o kó wá, so mi ò lè gbà kó wọnú ledger. So bí àwọn báǹkì náà ṣe máa ní ledger tiwọn nìyẹn, tó dẹ̀ máa ní security guard, kí àwọn olè kán má bàa rọ́ wọnú ledger, kán má lọ máa yí gbogbo ẹ̀ padà, kán má sọ wípé company jẹ àwọn lówó. So iṣẹ́ tí COS ṣe nìyẹn. So COS, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Ó ní ibi tá a ti ó ní a pè òun ní, ṣùgbọ́n gbogbo nǹkan tó yẹ ká mú wá kọ́ la mú wá, pé ká lọ wọ́ ètò kù wá. Àwọn sọ pé báwo la ṣe fẹ́ ṣe yẹn? Mi ò tí mo bá ṣe máa ṣe, mo ṣẹ̀ tún máa wà lọ́nà ni, mo ń bọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń gbádùn program wa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ subscribe, ẹ sign in. So ẹ click sign in lórí YouTube, kẹ́ tẹ email yín sí, kẹ́ tẹ password email yín sí. Mi ò rí wọn yẹn tèmi. Kẹ́ sign in, kẹ́ subscribe, kẹ́ like fídíò. Tẹ́ bá rí fídíò tẹ́ wò, tẹ́ gbádùn, ẹ like ẹ. So kẹ́ jọ̀ọ́, tẹ́ bá dẹ̀ ní ìbéèrè kí ìbéèrè tẹ́ fẹ́ bi, ẹ béèrè ìbéèrè yín, á gbìyànjú láti dá yín lóhùn. Ẹ ṣé. So n tá máa ṣe ni wípé, mò ń bọ̀, jẹ́ kí n gbé eléyìí wá sí ọwọ́ ìsàlẹ̀ ń bí. Ó tóbi díẹ̀. Tá bá ti wọnú Bísọ́lá Aláṣọ lọ, ká minimize bí, ká minimize, ká wá sínú bí. N tí DevTools sọ fún wa ni wípé ó ní access to HTML at kíní kan from origin null has been blocked by CORS policy. Ó ní no access control origin is present on the requested resource. So a highlight eléyìí. A lọ sọ fún ọ̀rẹ́ wa ní ChatGPT, ìyẹn robot tó ní ìmọ̀ ìjìnlẹ̀, pé báwo ni ká ṣe ṣe. Ẹ wá sọ wípé à robot ni máa bí gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀. Tọ́lọ́run bá fún yàn lórí ìrànlọ́wọ́, ó yẹ kó lò ó ni. Of course, níre níre ni mò ń sọ o. ChatGPT ọ̀fẹ́ ni, àwọn ọ̀jọ̀gbọ́n ló gbé kalẹ̀. So kì í ṣe gbogbo nǹkan lèèyàn tí màá máa fọpọlọ sí. Ẹ lè á copy error yẹn, á copy ẹ̀. So mo right click, mo highlight ẹ̀, mo copy ẹ̀. Màá wá sí orí website náà pè ní ChatGPT yẹn. Reason di mo ẹ̀dá náà bí mo ṣe ń lo eléyìí, mo fẹ́ kẹ́yìn náà kẹ́ máa fi kẹ́ tún máa kọ́ ọmọṣẹ́ náà ni. So a wá sí new chat. Ó tún lọ́gbọ́n mi tí mo tún lè fi ṣe eléyìí tí mo ń ṣe, but mo kàn wá síbi eléyìí ló rọrùn jù. So màá gbé lè, màá ní I am developing website, developing a website. I make a call with pure JavaScript code and I got this error. So màá wá sọ pé ṣé mo ti gbé fún báyẹn? Ó ṣàlàyé ìtumọ̀ ẹ̀ fún mi. Ẹ rí, ṣe rí, ṣe rí bó ṣe ń ṣàlàyé, ó ń ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, pé ẹ̀rọ yẹn bó ṣe jẹ́ lélẹ̀, bó ṣe lè tún ṣe lélẹ̀, gbogbo ẹ̀ ló ń tún sọ. So yé yín, yẹ rí pé kíní ẹ̀ mọ́ ọpọlọ wa gidi gan. So ó ní ó yẹ kí n ṣe kíní báyìí. Màá wá sọ pé I have a, màá tún máa ṣàlàyé, ó ṣàlàyé fún mi. So ẹ̀yin ará ilé, tẹ́ bá fẹ́ lọ kà, ẹ lọ kà. Màá ní I have a Node.js backend using Express module. How do I add access control allow origin? Báwo ni kí n ṣe ṣe? So a tún sọ fún mi npm install CORS. Ok, náà ló ń kọ wọ̀nyẹn, code yẹn bí mo ṣe máa kọ. Ok, ó ní kí n wá síbí, kí n mú eléyìí, kí n gbé sínú code mi. Ẹ wá sọ pé kí ló tí mi ò copy gbogbo ẹ̀ lọ́wọ́ yìí? Rárá, ẹ nílò láti ṣe yẹn. So màá click níbí. Server wa tá à ń run lọ́wọ́, a nílò láti paná ẹ̀. Màá tẹ Control C fún bá ṣe máa ń paná server nìyẹn. So a wá sínú code backend wa yẹn, Node.js server wa, ibi tó gègé tó ń bá lẹ́jà sọ̀rọ̀. A fẹ́ fi ẹ wá sọ pé kí ná, a wá sọ pé iṣẹ́ wo làwọn eléyìí ṣe? Kí ni tá à ń pè, kí ni CORS náà pè ní module? Module, module, module. Àwọn kan, àwọn ọ̀jọ̀gbọ́n tọ́lọ́run gbọ́pọlọ fún, wọ́n ti kọ code lọ gan-an, wọ́n dẹ̀ gbé fáwọn ọmọ aráyé ká máa lò lọ́fẹ̀ẹ́. So dípò ilé tí máa fi kọ code tá máa fi solve problem báyìí, ẹnìkan ti kọ́ síbẹ̀. Kí n kàn mọ orúkọ tán ń pè ní ìyẹn kẹ̀. Mo lọ bá robot, mo béèrè lọ́wọ́ robot wa pé mo ní problem báyìí báyìí, báwo ni kí n ṣe ṣe? Ó wá ṣàlàyé fún mi báwo ni mo ṣe máa ṣe, pé ẹnìkan ti kọ code yẹn síbẹ̀, pé kí n kàn lọ lò ó ní. So ó dẹ̀ ti sọ orúkọ code tí máa lò fún mi, ló gbé sójú screen yẹn. So kí ló tún kù kẹ́? So màá wá sọ pé ọ̀tán, màá gbé eléyìí, code bó ti wà yìí, máa gbé sínú iṣẹ́ tèmi. Ó tún ṣàlàyé bí mo ṣe máa kọ code. N kò ní kí n máa fọwọ́ gbárí, kí n máa fọwọ́ ra mú. Àwàdà mo ṣe bẹ́ẹ̀ yẹn. So máa rọra gbé, máa gbé síbí, kò ní ìdí kí n ti máa ronú pé báwo ni kí n ṣe ṣe náà nìyẹn. So àti gbé yẹn sí. So kò ní ìdí pé kí n lu ọpọlọ gan kíní kan rárá. Alright, ní kí n gbé yẹn síbẹ̀ yẹn. Kí ló tún ní kí n ṣe? Ó ní kí n command, kí n tẹ̀ nínú terminal mi. Màá dẹ̀ tún rọra tẹ̀, ó ti tán. Àwa sínú bí, màá right click, mo ti copy ẹ̀, Mo ti highlight, mo ti copy ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tó bá right click ni tó máa copy, paste ní bí báyìí. Tẹ́ bá right click lórí terminal, paste ni tó máa. So mo ti paste ẹ̀, kò ní ìdí kí n tó máa fọwọ́ tẹ̀. Mo kàn ra gbé bẹ́ẹ̀ tí mo gbé wá síbí ni. Tí mo ti dé bí báyìí, kí n kàn tẹ enter fún ni, ó tán. Ẹni just like that, just like that. Ṣùgbọ́n o, tẹ́ bá gbé irú command báyìí, tẹ́ bá gbé sórí terminal yín, ẹ gbọ́dọ̀ ní íńtánẹ́ẹ̀tì kẹ́ tó gbá enter yẹn o. Tẹ́ bá ní íńtánẹ́ẹ̀tì, kò ní ṣiṣẹ́, torí íńtánẹ́ẹ̀tì ló ti lọ fa iṣẹ́ yẹn wá, torí ẹni tó kọ code yẹn síbẹ̀ tẹ́lẹ̀, orí íńtánẹ́ẹ̀tì ló kọ sí. So ẹ lọ fà wá látòrí íńtánẹ́ẹ̀tì wá sórí laptop yín ni. So lélẹ̀, ó ní plus cost 2.85 nine. Ó tán, ó tán. Má dẹ̀ rọra ṣe save all. Sọ pé mo ti yí gbogbo ẹ̀ padà, màá tẹ save all pé mo fẹ́ save gbogbo iṣẹ́ tí mo ń ṣe lọ́wọ́ lọ. So a ti gbé yẹn sí. A tún start server wa again, káwọ́ bí àwọn máa ṣiṣẹ́ ní sáà yìí. Ẹ wá sọ pé báwo ni mo ṣe gbé àwọn command yẹn jáde ní kíákíá? So mò ń tẹ arrow tán kọ up sí, arrow tán kùn wọ́n kùn wọ́n kọ up sí, kọjú sókè lórí keyboard. Ó ṣe báyìí, arrow up. So ẹ̀yin tẹ́ bá rí, tẹ́ bá yẹ pé ẹ mọ symbol Illuminati àbí nǹkan kan báyẹn, kì í ṣe nǹkan tẹ́mi ń ṣe nìyẹn o. Up arrow lèmi fi hàn yín ara lé. So tẹ́ bá ti tẹ up arrow, a máa gbé àwọn command tẹ́ tẹ́ sẹ́yìn, a máa gbé jáde wá. A máa lọ sí node server js. So tá bá ti tẹ enter fún, wàá rí i pé ó ṣiṣẹ́, ó tún tún down, but a ti mọ̀ bí a ó ṣiṣẹ́ báyìí. Ó dìgbà tá a bá lọ sí Bísọ́lá Aláṣọ, tá a bá pe endpoint wa láti Bísọ́lá Aláṣọ la tó máa mọ̀ bí a ó ṣiṣẹ́. So tá a bá ti débí, a refresh. Ok, so tá a bá wá síbí, eléyìí tí ó ti pa gbogbo nǹkan tó wà níbí rẹ̀. Nígbà tá a bá ti refresh, àwọn error yẹn ò tí kò wáyé tí ì ṣẹlẹ̀ báyìí. So tá a bá ti wá wá síbí, a wá click lórí button. Ẹ rí i pé ó ṣiṣẹ́, ó dáwọ́ dúró mẹ́yẹn, ó ṣiṣẹ́. So ká wo inú ẹ̀, ká wo inú ẹ̀. So SHR 200 response, inú ẹ̀ dùn sí ẹ̀. Bí inú ẹ̀ ṣe dùn sí yẹn, ó dáa. A wà wá síbí, kì í ṣe bẹ́ẹ̀ yẹn la fẹ́ wá sí. Ibi tó dùn wá gan-an bẹ̀, ibi ni ìyẹn. Mo ti tún set another break point. Break point yẹn, so ẹ tẹ play lókè mi báyìí, ó ní paused on break point. Kọ̀ǹpútà ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí ni. Mo dá dúró lẹ́nu iṣẹ́, mo fẹ́ rí nǹkan tó ń ṣe. Ó dàbí kéèyàn máa lọta lọ́wọ́, kó wa máa rí i pé atalẹ̀ dà wọlé, ṣùgbọ́n òkúta ló ń jáde. So ẹ̀ paná ẹ̀rọ, kẹ́ wò pé ibo lòkúta wà nú ẹ̀. Ẹ̀hẹ́n. So ẹ wá lè ọ́ ibẹ̀ yẹn lata wà, ibẹ̀ yẹn lòkúta wà. Ẹ̀hẹ́n. So mo dá dúró lẹ́nu iṣẹ́ báyìí, kọ̀ǹpútà dúró pa síbẹ̀ ni. So website yẹn bẹ́ẹ̀ yẹn á dúdú. Ẹ rí i pé website dúdú, ó ní paused on debugger. Ó túmọ̀ sí wípé website yẹn fẹ́ ṣí. Bó ṣe ń ṣí lọ́wọ́, mo fọwọ́ dì í mú pé dúró pa, jẹ́ kí n wo nǹkan tó ń ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ó dúró pa. So bó ṣe dúró pa, mo ti set break point bíbáyìí inú code mi bíbáyìí pé mo tún fẹ́ wò ṣé code yẹn máa débí, torí gẹ́gẹ́ bí mo ṣe bá ṣe kọ́, ó yẹ kó débẹ̀. Ó débẹ̀. Tẹ́ bá wo inú response, tẹ́ bá sọ pé báwo ni mo ṣe ṣe yẹn, tẹ́ bá gbé ọwọ́ yín lórí bíbáyìí, tẹ́ kàn rọra gbọ́wọ́ lé lórí, á sọ nǹkan tó wà náà fún yín. Ẹ rí pé ẹ ti rádìrẹ, ẹ ti ránkàrà, ẹ ti rí lace, owó dé, àbíkọ́ owó dé. Mo kàn ṣàwàdà ní, but lóòótọ́ lóòótọ́, tẹ́ bá ti kọ code bíbáyìí, ẹ ti ṣe oríire, mi ò parọ́. Alright, nǹkan lọ síbí. Ẹ wá sọ pé àtẹ̀yìn tẹ́ bá ń struggle, bá pẹ́ ẹ̀ tí débi, ẹ má worry. Tẹ́ bá ń struggle omi pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, lọ́jọ́ kan lọ́jọ́ kan, pẹ̀lú àdúrà, ẹ máa débí náà, ẹ dẹ̀ tún máa ju bíbà ẹ lọ. Ẹ fọkàn balẹ̀, ẹ ṣáà máa bẹ́tò lọ àbíkí. So ẹ máa kọ́ṣẹ́ yìí lọ, ẹ máa kọ́ṣẹ́ yìí lọ, owó wà ń bẹ̀. Tá bá tẹ next pẹ̀lẹ́, so of course, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ni o, torí gbogbo eléyìí tí mo sọ yìí, Ọlọ́run ló ń gbé ògo fún ọ̀lẹ́ gbogbo wa. Bí mo ti máa ń sọ lórí ètò, a tẹ click lórí play button níbí. Error jáde o. Gbà tí mo click lórí play button, nǹkan ṣẹlẹ̀. Ó ní arrow dot for each is not a function, type error. So ká lọ wò ó, báwo ló ṣe jẹ́ lé tínú ẹ̀ ò dùn, torí wípé báwo la ṣe máa ṣe ń sìn. So nǹkan tá a máa ṣe ni pé a máa refresh website. So error tó ṣẹlẹ̀ yẹn, tá a bá ti refresh, ó ti gbàgbé nìyẹn. So ẹni pé lóòótọ́ lóòótọ́, mi ò parọ́, ó ti gbàgbé nìyẹn. So ó dìgbà tá a bá tún tẹ button kí error yẹn tuntun lè ṣẹlẹ̀. Ẹ mo fẹ́ study ẹ̀ báyìí. Ó ti tún ní error yẹn again, ti tún ní error yẹn again. Mo ń bọ̀, kí n wo bí a mo lè dá dúró kó tó débẹ̀ yẹn. Àtún refresh, àtún tẹ̀, àtún lọ síwájú sí i. So array lélẹ̀, a lè ṣe for each lórí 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 rárá, inú ẹ̀ ò yọ sí.
Inú ẹ̀ ò yọ sí rárá rárá rárá. Mo tọkàn mi ti ń sọ fún mi pé ó ṣeé ṣe kí inú ẹ̀ máa yọ sí. So tá a máa ṣe ni wípé a lọ sí the next one. So ẹ wá sọ pé báwo la ṣe máa ṣe léyìí? Máa wọ́gbọ́n mi tá a máa fi ṣe, ó máa dákú. So code yìí ó ló wá láti inú main.js, ibẹ̀ ni error yẹn ti wá. So a lọ sínú main.js, a lọ yí ibẹ̀ yẹn padà. Ibi tí inú ẹ̀ ò ti dùn náà la máa yí padà. So ibi báyìí nínú ò dùn sí gbogbo nǹkan tá a kọ ń bí. Máa yí padà báyìí, máa kọ space bar. So mo highlight ẹ̀yìn ẹ̀ bẹ́ẹ̀, mo parẹ́. So mo tẹ for let even gan, kì í ṣe nǹkan tó yẹ kí n kọ́ bẹ́ẹ̀ yẹn kọ́ nìyẹn, ìyẹn ò tí ì tún correct náà. Correct. Àwọn sọ pé báwo ni mo ṣe yí yẹn padà? Mo ń bọ̀. Ìṣe tí mo ṣe yí yẹn padà ni wípé mo tẹ command kan tó ń pè ní Control Z. So tẹ bá wá síbí báyìí, tẹ bá tẹ àwọn ọ̀rọ̀ kan dáadáa, tẹ ṣe tí ó àṣìṣe ni, tẹ pé kì í pẹ́ fẹ́ kọ́, ẹ tẹ control mọ́lẹ̀, CTRL ló wà lórí keyboard yín. So ẹ wá tẹ Z, zebra. Àṣìṣe tẹ bá ṣe yẹn, á yọ kúrò, á dá padà sí bó ṣe wà tẹ́lẹ̀. So bí yẹn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. So ohun tá a fẹ́ kọ́ níbí báyìí ni wípé for loop la nílò láti ṣe níbí. Ẹ wá sọ pé ṣé wọ́n á mọ̀ yẹn ṣe báyìí ní ọmọ kúkú mọ̀ yẹn ṣe. Jẹ́ ká lọ ṣe. So a tẹ for, a tẹ ayé eléyìí, mo wọlé sínú ibẹ̀ yẹn, mo tẹ let. Ẹ wá sọ pé báwo ni mo ṣe mọ eléyìí tí mo máa tẹ? Experience ni. Let row data, okay. Tí mo tẹ, mo bọ̀, row data, let row index equals to 0. Okay, máa tẹ I row index is less than, so what la fi ń kọ eléyìí sí dot length, row index plus plus. Alright, ìyẹn dájú code ta ní tẹ́lẹ̀ yẹn lọ. So row, ó create row, ó dá, that's good. Ó ní row data dot for each. Ìyẹn ò lè ṣiṣẹ́. For loop náà la máa lò níbí. Lẹ́yìn mo fẹ́ wá máa mú, mo ti mọgbọ́n tí màá fi mú. So code tí kọ̀ǹpútà kọ fún wa ni mo yí padà yìí o. So kẹ́ ẹ̀yin tẹ́ bá wà nílé, kì í ṣe gbogbo nǹkan tí kọ̀ǹpútà sọ ló máa ń correct. So ṣùgbọ́n ó lè ràn yín lọ́wọ́ gbéṣẹ́ síwájú. Let, mo lè sọ pé let kíni the key value ni máa pè ní let lm in cell data. So the cell data la máa pè wọ́n ni. Mo máa rí ìdí eléyìí in, máa sọ pé ní row data, mo máa ní let row data equals to, a máa pè, máa ṣàlàyé gbogbo code tí mò ń kọ fún ẹ̀yin ará lé o, equals to, a mú eléyìí, a fẹ́ wo index yẹn, row index. Màá ṣàlàyé nǹkan tó wà níbí báyìí, ẹ má yìí tí wọ́n rẹ̀ ṣe máa bá a lọ. Ẹ̀yin tí bá wẹ̀ ń kọ́, ẹ lè máa kọ code yẹn náà lọ bí mo ṣe ń kọ́, kò sí wàhálà. So row data. Yes, yẹ kí ẹ̀ ń wá òkè. Mo suspect pé key value pair ló máa jáde níbí, but káwọ́ mo lè pè eléyìí ní cell data. Okay. Values nìkan mo need.
Mo fẹ́ wá sọ̀rọ̀ robot kì í sáré béèrè lọ́wọ́ ẹ̀ pé bá ń ṣe yẹn kó rán mi létí. For in or remind me structure of for in pure JavaScript object, only values needed. Àti pé báwo mo ṣe máa nǹkan tí máa kọ ń bọ̀ alele for constant value of object dot values. Okay, value nìkan ló ń spot. So nǹkan tí mo need lélẹ̀, nítorí pé jẹ́ pé key value pair ni. Wàá sọ pé báwo ni ìyẹn ṣe jẹ́, màá gbìyànjú láti ṣàlàyé, mo ń bọ̀. Comma. So robot mi ni kó fún mi láì dí abẹ́yẹn bí yẹn ṣe ń ṣiṣẹ́. So mo máa copy eléyìí, value, object of values of my object. Object means row data. Màá gbé eléyìí síbí. Ẹ rí i pé kò sí nǹkan mi ò wá sórí, but mo mọ nǹkan tó yẹ kó jẹ́. Alright, so mo delete yẹn kúrò. Alright, màá ní láti yọ eléyìí kúrò kí n fi di eléyìí dípò ẹ̀. Alright, tá a bá save gbogbo ẹ̀, tá a bá lọ sórí website wa padà, tá a wá sí bí, so tá a bá lọ sórí Bísọ́lá Aláṣọ padà níbí, tá a bá refresh. So mo fẹ́ kó ṣiṣẹ́ kí n tún máa ṣàlàyé bó ṣe ń ṣiṣẹ́. So tá a bá click lórí eléyìí, ṣé ẹ rí pé ó jáde? Ẹ rí number one, àdìrẹ ₦12,000, two àǹkàrá. Then, but nǹkan tí mo notice ni pé àdìrẹ àǹkàrá lace ó jáde lẹ́ẹ̀kínní, ó tún jáde lẹ́lẹ́ẹ̀kejì, so ó ṣe lẹ́ẹ̀mejì. So báwo ló ti jẹ́? Jẹ́ ká wò. Ẹ̀ẹ̀kan ni mo tẹ̀ lẹ́ẹ̀mejì ló jẹ́ kó jáde lẹ́ẹ̀mejì. So tẹ́ bá tún tẹ̀ lẹ́ẹ̀kejì bá tún jáde lẹ́ẹ̀kejì, tẹ́ bá tún tẹ̀ lẹ́ẹ̀kẹta tún jáde lẹ́ẹ̀kẹta. Ní pé ṣé bí code ṣe máa ń ṣiṣẹ́ lélẹ́yìí bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n eléyìí, this is very good news. Orí database gangan lélẹ́yìí ti wá. So nǹkan tá a fẹ́ ṣe báyìí ni pé a fẹ́ kó máa jáde lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta, but ká má tí ì ṣe yẹn. So ibi tá a bá ètò dé yìí báyìí, mo máa ṣàlàyé gbogbo ẹ̀ ṣe ń ṣiṣẹ́, mò ń bọ̀.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́ ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín, ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́ kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
So mo ní mo máa ṣàlàyé bí gbogbo ẹ̀ ṣe ń ṣiṣẹ́, so àlàyé náà ni mo fẹ́ wá ṣe báyìí. Gbogbo ẹ̀ kò tí perfect báyìí náà, but mo fẹ́ ṣàlàyé fún ẹ̀yin ará ilé gbogbo ẹ̀ ṣe so pọ̀. So téèyàn bá ti wá sórí website Bísọ́lá Aláṣọ báyìí, ó yé yín, tá bá refresh, ẹ rí i pé ìgbà tá a bá kọ́ débí, table jáde, ṣùgbọ́n kò show àwọn aṣọ tá a ní, torí pé ó dìgbà tẹ́ bá click button kí aṣọ yẹn tó jáde. Button tòkè á show àwọn aṣọ tá a ń tà, ṣùgbọ́n kò mọ ilé tá a ní, torí ilé tá a ní ó wà nínú lẹ́jà wa ní orí database. Èyí tẹ́ bá ti ń bètò wá bọ̀, tẹ́ bá rántí ìgbà tá a ṣe database, lẹ́jà wa lélẹ̀. So lẹ́jà àti website lè wà níbi ọ̀tọ̀ọ̀tọ̀. So lẹ́jà yìí báyìí, mo lè gbé sílé lọ́dọ̀ mi níbí, kí website mi wà lọ́dọ̀ Bill Gates àbí kó wà lọ́dọ̀ Mark Zuckerberg, kó jẹ́ pé ọ̀dọ̀ ẹ̀ ní website wà, kó dẹ̀ jẹ́ pé lẹ́jà ọ̀dọ̀ mi ilé ló wà mí báyìí lọ́dọ̀ mi. So tí Mark Zuckerberg bá fẹ́ máa ru aṣọ, iye aṣọ tí mo ní sọ́dọ̀ mi, tó fẹ́ máa yẹ aṣọ tí mo ní sínú kọ́bọ̀dì mi, ẹ̀ á pè mí láti ibi tó wà, láti California, bí California ló wà àbí ibikíbi tó bá wà, á pè machine, á pè kọ̀ǹpútà tó wà lọ́dọ̀ tèmi pé, "Ok o, kọ̀ǹpútà Ayọ̀délé, aṣọ mélòó ló wà lórí lẹ́jà? Ó yá, fún mi lésì." So èmi máa ṣe, so iye aṣọ tí máa ti kọ sí lẹ́jà lọ́dọ̀ tèmi, máa dá padà fún. So ǹgbà tí máa dá padà fún ìyìn láṣẹ wàá yọ ní orí website fún ibikíbi tẹni tó bá pè wá, tó bá ti wà lórí àgbáyé, á sọ pé, "Ah, báwo ni ẹ ti fẹ́ ṣiṣẹ́?" Ṣe rí website tí mo ń wò ìta wá wá sí website Facebook? Facebook wò ṣiṣẹ́ orí fóònù yìí ní Facebook wà rárá. Facebook wà ní, ó lè jẹ́ California ní Facebook wà. Tó bá pẹ́ yín tẹ́ lọ sí orí website Facebook, kì í ṣe app orí fóònù yìí ló wà, ṣùgbọ́n website ó wà ní California àbí kó wà ní Chicago, ọ̀nà jíjìn ló máa ń wà.
So website yẹn wà ní, ó lè jẹ́ so ibi tó wà yẹn. Nígbà tẹ́ bá lọ sórí website yẹn, tẹ́ bá tẹ enter, ó sì tó. Of course, ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ lórí yẹn. So tẹ́ bá lọ sí orí website yẹn, tẹ́ lọ sí orí website yẹn, tẹ́ bá ti dé orí website yẹn, tẹ́ sọ pé www.facebook.com, ẹ lọ pè wá láti California tó wà, kó sọ̀kalẹ̀ sórí fóònù yín. Data lẹ̀ fi ṣiṣẹ́ yẹn. Reason àwọn tó ń mú tẹ́ bá fẹ́ ra data náà fi ń gbowó lọ́wọ́ yín nìyẹn, torí pé ẹ máa ń pè wọ́n, ẹ máa ń lò wọ́n fi ṣiṣẹ́ ni. So bí ìyẹn ṣe máa ń ṣe nìyẹn. So data ẹ fẹ́ pé, ẹ pè, ẹ fọ̀rọ̀ ránṣẹ́ ni pé ẹ tó bá sọ pé www.facebook.com, bí a kì í tẹ òbí àmọ́ lè ṣe é fún yín bí www dot, kẹ́ ẹ sọ pé ká tó sọ pé Twitter, twitter.com, kẹ́ ẹ lọ sí twitter.com. Tẹ́ bá fọ̀rọ̀ ránṣẹ́, tẹ́ bá sọ pé www.twitter.com, ẹ fọ̀rọ̀ ránṣẹ́ ni, ẹ fọ̀rọ̀ ránṣẹ́ síbẹ̀. So ẹ fọ̀rọ̀ ránṣẹ́ síbẹ̀ pé ó yá o, website Twitter ló bá mi kó wá, bí a California ló wà, bí a New York ló wà, bí a China ló wà, ẹ kó fà wá sórí website tó gbé jáde fún mi. Gbogbo nǹkan tó ṣó ń bí, ó ṣe lọ fà wá látọ̀nà jíjìn ni tó gbé wá síbí. So tẹ bá lọ sórí website Bísọ́lá Aláṣọ tiwa àti ìgbé tiwa sórí íńtánẹ́ẹ̀tì yẹt, tẹ bá lọ sórí website Bísọ́lá Aláṣọ, tẹ fà á, tẹ lọ fa website Bísọ́lá Aláṣọ wá sórí kọ̀ǹpútà yín, ó ṣe ń dé orí kọ̀ǹpútà yín. Bó ṣe ń dé orí kọ̀ǹpútà yín, so tí máa tún ní pé kó lọ kó àwọn aṣọ tá a ní wá, àwọn aṣọ tá a ní lọ́wọ́lọ́wọ́, show clothes that we have now, tí mo click lé lórí, ó ṣe lọ, ó lọ wá ni, ó lọ fà wá láti ibikíbi tó bá wà, ó fà wá sí ojú ọ̀rọ̀ amóhùnmáwòrán yín. So bó jẹ́ pé tẹlifíṣàn ni, ó ṣe lọ fà wá sójú tẹlifíṣàn yín. Bó jẹ́ ojú fóònù ni, ó ṣe lọ fà wá lójú fóònù yín. Bó jẹ́ ojú iPad yín ni, ó ṣe lọ fà wá sójú iPad yín. Ẹ wá sọ pé ibo ló ti ń fà wá? Ibikíbi tí wọ́n bá gbé lẹ́jà sí, ibẹ̀ ló ti lọ fà wá. Ẹ wá sọ pé ibo ni lẹ́jà ti àdìrẹ, àǹkárá àti léèsì 12,000, 16,000, 20,000, ibo ló wà? Orí kọ̀ǹpútà mi ní lẹ́jà yẹn ṣì wà báyìí. So kì í ṣọ̀nà jíjìn ló ti lọ mú wá, ṣùgbọ́n ní ojú ayé, ọ̀nà jíjìn ló máa sábà wà. So bí yẹn ṣe rí nìyẹn. Ẹ wá sọ pé kí ni àǹfààní wípé à ní lẹ́jà, pé mi ò ṣe kúkú kọ code kí n kọ́ kí n ẹ wò báyìí, tí máa inspect code báyìí, inspect, ẹ rí i pé table yẹn, ó ní tables will be dynamically generated. Tẹ́ bá rí ń bí, ṣe rí i pé table yẹn, àdìrẹ, ṣe rí i pé ẹ ti ń rí table row? Eléyìí ò sí ń bẹ̀ tẹ́lẹ̀. Tẹ́ bá rántí, ẹ̀yin tẹ́ bá ń bètò bọ̀, tẹ́ bá rántí, ṣe rí, ẹ jẹ́ kí n wá fi hàn nínú HTML. Ṣe rí nínú HTML níbí, kò sí nǹkan kan tó wà ní ìsàlẹ̀ t body. Kò sí nǹkan kan tá a kọ síbẹ̀. JavaScript ló ṣe fi gbígbóná gbígbóná ló ṣe fi ti àwọn eléyìí, ló fi tì wọlé. Nígbà tá a tẹ button yẹn, gbóná ló fi tì wọlé. So àwọn agbára tí JavaScript nìyẹn. Tẹ́ bá yẹ pé website load tán, tẹ́lẹ̀ ṣe fẹ́ ṣe nǹkan tó fẹ́ jọ customer, fẹ́ ṣe nǹkan tó fẹ́ jọ àwọn customer yẹn lójú, JavaScript ló máa ṣiṣẹ́ yẹn, torí pé ẹ ṣe fẹ́ ṣe gbóná ni. So òun lélẹ́yìn. So table row wọlé, ó gbé table d sí, table data sí. So kí n wá ṣàlàyé yẹn fún ẹ̀yin aráalé, mò ń bọ̀. So nǹkan tí mo fẹ́ ṣàlàyé ṣe díẹ̀. So HTML wà lélẹ́yìn fẹ́yìn tẹ́ ti ń bètò bọ̀, HTML wà lélẹ́yìn. So script .js, main.js, ibi báyìí láti connect JavaScript code tó wà níbí, láti connect ẹ̀ mọ́ HTML, index.html. Òun náà la rẹ̀ ṣí ń bí. Ẹ rí i pé index.html náà la ṣí ń bí, òun ní website wa. Ẹni pé ṣé àwọn code tó dàbí kéwì òun náà ló dá tó rẹwà bí eléyìí? Bẹ́ẹ̀ ni. So JavaScript kẹ̀, nígbà tá a load ẹ̀ ń bí, a ti sọ àṣẹ kan fún kọ̀ǹpútà mi báyìí pé nígbà tí website bá ṣe ń load lọ́wọ́, tí website ò báyìí tí ì ṣó tán, jọ̀ọ́ wọ́n mà ṣe nǹkan kan o. A ti sọ fún ẹ rí, mo ní window. Window túmọ̀, ó tọ́ka sí gbogbo website yẹn lápapọ̀, but má ti máa ń sọ̀rọ̀ nípa eléyìí, module ni. So ẹ̀rọ òun gan sọ fún wa pé module window, module omi pé àdìpọ̀ code tẹ́lòmíì ṣe síbẹ̀ táwa ń lò, àwa ń ya lòun tiwa ni. So àmì module window dot unload, nígbà tí window bá ṣe ń load lọ́wọ́, jọ dúró, ó dìgbà tí window bá load tán, tí website ti load tán, tó ti show torí mìíràn ní ìgbà yẹn ni kò tó ṣe àwọn iṣẹ́ tá a gbé sínú function níbí. So ẹ wá sọ pé kí ló ń jẹ́ function? Ọ̀nà àlélẹ́ function. So lẹ́yìn staple pin, tá a bá rí pin tá a máa fi ń múwèé, lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ṣí ojú ẹ̀ sílẹ̀ báyìí, gbogbo code tá a bá kọ sínú bí, nígbà tí website bá tó load tán ló máa tó ṣiṣẹ́. So mo ti ṣàlàyé àwọn nǹkan tí code wọ̀nyí ṣe fẹ́yìn tẹ́ ti ń bètò wá bọ̀ tẹ́lẹ̀, so kò ní ìdí kí n túmọ̀ yẹn ṣàlàyé. Ṣùgbọ́n eléyìí tí mo fẹ́ ṣàlàyé ń sìn ni wípé bọ́ Eléyìí tí mo fẹ́ ṣàlàyé ní eléyìí tí mo ṣẹ̀ṣẹ̀ lénìí. So mo declare, mo ní kí kọ̀ǹpútà ṣí àpótí kan fún mi tán pè ní clothes available now and price. Ìtumọ̀ ẹ̀yẹn nìyẹn, kò sí nǹkan mìíràn tó tún túmọ̀ sí. Iná pè eléyìí náà pè ní variable declaration. Fẹ́yìn tẹ́ ti ń bètò wá bọ̀, ẹ̀ ti gbọ́ mi tí mo sọ̀rọ̀ nípa variable declaration rí. So eléyìí náà pè ní function. Ẹ wá sọ pé, ah, ẹ ń fi hàn wá, ẹ̀dẹ̀ ń lò ẹ. Mi ò kàn fi hàn yín ní theory, mo ń fún yín ní theory, mo dẹ̀ tún fún yín ní practical pẹ̀lú ẹ̀. So mi like kí n máa dá nìkan ka theory lásán láì jẹ́ wípé ká fi ṣàpẹẹrẹ. Bẹ́ẹ̀ mi ṣe like àti máa ka ìwé tèmi nìyẹn. So mo ń fi hàn yín, mo dẹ̀ tún lò lójú yín kẹ́ ẹ lè mọ gbogbo ẹ̀ ṣe ṣe. So o ní function, bá ṣe máa ń kọ́ lélẹ̀, wọ́n kọ function ní èdè JavaScript ni o, oríṣiríṣi èdè ló wà. Function, then ẹ tẹ space bar and then orúkọ wo lẹ fẹ́ pe function yẹn. Ó wù yín ẹ pè lómi ẹ̀fọ́, ó wù yín lẹ pè lómi ata, ó wù yín lẹ pè ní omi ewúrẹ́, omi àbí kẹ́ tún pè kẹ́ pè ní àsun, ó wù yín kẹ́ pè léwúrẹ́. Iṣẹ́ kan náà, iṣẹ́ tẹ́ bá kọ sínú ẹ̀ là á ṣe, kì í ṣe orúkọ tẹ orúkọ lásán ni, kò ní. Ṣùgbọ́n ó dáa kẹ́ ẹ sọ function yìí ní orúkọ iṣẹ́ tẹ́ bá fẹ́ ṣe. So function iṣẹ́ tó fẹ́ ṣe ni pé kó make get request. Tẹ́ bá sọ pé kí ló ń jẹ́ get request, oríṣiríṣi request ló wà. So request oríṣiríṣi ló wà. A rí get request, a rí post request. So oríṣiríṣi request ló wà. A rí get request. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ ṣáráṣárá méjì tí mo kọ ẹ̀? Ó mì pé gbogbo nǹkan tí máa kọ lẹ́yìn eléyìí kí kọ̀ǹpútà má kà sí. Ẹ wá sọ pé kó má ka gbogbo eléyìí tó wá ń sàlẹ̀ sí, ṣé kò ní bá ṣẹ́ wa jẹ́? Rárá o, kó má ka eléyìí tó wà lórí ìlà ẹnìkan sí ni, kì í ṣe gbogbo ẹ̀. So a rí nǹkan tá ń pè ní get request, a rí nǹkan tá ń pè ní post request, a rí nǹkan tá ń pè ní put request, a rí nǹkan tá ń pè ní options request, a rí nǹkan tá ń pè ní patch request, a rí nǹkan tá ń pè ní àwọn eléyìí tó ṣe pàtàkì, àwọn eléyìí tó ṣe pàtàkì ẹ̀ tí mo rántí nìwọ̀n yẹn. Eléyìí, àwọn patch request wọ́n yẹn, a kì í sábà lò tó tó yẹn. Eléyìí tá a máa sábà lò jù lélẹ̀, get àti post ló common jù. Àwọn eléyìí wọ̀nyí ọmọlẹ́ẹ̀kọ̀ọ̀kan put àwáyé. Àwọn adẹ̀ tún rí nǹkan tán tún pè ní delete request. So tá a bá ní nǹkan tẹ́ kọ sínú lẹ́jà tẹ́ fẹ́ parẹ́, delete request lẹ́ máa fọ̀rọ̀ lẹ́ máa fi ránṣẹ́. Ó túmọ̀ sí pé ẹ̀ ń sọ fún gègé pé ẹ kọ nǹkan ní sáà yìí ó pẹ́ fẹ́ pa nǹkan rẹ ni. Ṣùgbọ́n ní eléyìí tá a call ní code tá a kọ síbí, get request ẹ̀ làwa ń ṣe lọ́wọ́. So kí n save yẹn. Eléyìí ò yí nǹkan tí code wa ń ṣe padà, ó kàn ṣàlàyé, mo kàn ṣàlàyé lórí ìlà yẹn ni. So eléyìí náà ń pè ní, mo ní var ṣí àpótí, sọ àpótí náà ní shr. Èmi kọ́ ni mo kọ code, kọ̀ǹpútà ló kọ́. Ẹ wá sọ pé mo dẹ̀ mọ̀ tó máa kan tó kọ́ ẹ, mo ti rí rí ni, mo ti gbé yẹ̀wò rí. Shr kò create, mo ní equals to new, new, ọ̀rọ̀ new yìí má ṣe kọ́ ìlú ṣe gbọdọ̀ máa wà gbogbo gbà. Equals to new, kó create kíní kan tá ń pè ní XML HTTP request. Orúkọ tá ń pè nìyẹn. Ẹni pé ta ló kọ code síbẹ̀? Àwọn ọ̀jọ̀gbọ́n ló gbé yẹn kalẹ̀, èmi kọ́ mo kọ́, èmi kàn ń lò ní. Ó ti bá èdè JavaScript wa, ó ti bá wa. So XML HTTP request. Ẹ wá sọ pé kí ni ìṣe nínú bíbá yìí? Kí ni dàbí machine, bí machine tán fi ránṣọ, oríṣiríṣi nǹkan ló wà nínú ẹ̀. So tẹ́ bá sọ pé var ṣí àpótí equals to, nínú àpótí gbé machine tá ń pè ní XML HTTP request kó gbé jù sínú àpótí náà. So ìtumọ̀ ẹ̀ nìyẹn. Wọ́n ṣe ń kọ́ lélẹ́yìn gbogbo wa. Ẹ wá sọ pé iṣẹ́ wo ló wà fún? Tẹ́ bá fẹ́ rán kọ̀ǹpútà ń ṣẹ́ lọ sọ́nà jíjìn, eléyìí lè máa lò. Pé ẹ fẹ́ pe ibi tó jẹ́ wípé ẹ fẹ́ kí kọ̀ǹpútà kó lọ síbi kan wá, ó jìnnà, ó kò jìnnà o, kọ̀ǹpútà ò mọ̀ bí ó jìnnà àbí kò jìnnà tiẹ̀. Ẹ fẹ́ rán kọ̀ǹpútà ń ṣẹ́, eléyìí náà fi ránṣẹ́, ẹ fẹ́ rán lọ síbòmíì. So XML tí ì ṣe ibi tẹ́ wà, tí ì ṣe inú code tẹ́ wà, fẹ́ rán lọ sí code ẹlòmíì, bí a California, bí a China, ẹ bá pè é lè adé China. So XML HTTP request. So ìlà code bí wọ́n ṣe kọ́ ẹ̀ náà ṣe máa ń kọ́ ní gbogbo gbà, bó ṣe wà ẹ̀ náà ló ṣe sábà wà. So ẹ má wulẹ̀ sọ wípé, but ẹ lè sọ eléyìí tí wọ́n fi pé tí wọ́n ní SHR, ẹ lè pè tí yín ní omi ọsàn, á ṣiṣẹ́, torí orúkọ àpótí lásán nìyẹn. Ṣùgbọ́n eléyìí bí eléyìí ṣe dúró ìlú ṣe máa ń dúró. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ open bracket àti close bracket tó wà lẹ́yìn ẹ̀ yẹn náà ń pè ní instantiation. Jẹ́ kí n kọ́ síwájú, instantiation. Ẹ wá sọ pé kí ló ń jẹ́ instantiation? Ó mì wípé so machine lélẹ́yìí, ṣùgbọ́n ẹni new machine, ṣé àpótí tán pè ní HR, kó dẹ̀ gbé machine tán pè ní XML HTTP request, kó gbé sínú àpótí náà. Ìtumọ̀ eléyìí ni wípé tanná sí machine, tanná ṣaná sí ó tán. Torí so bá ṣe mo ṣe lè pè é nìyẹn, kó gbéná lé, kì í ṣe pé kó ṣe fún yín tútù, kó ti ṣe é lò, Kó tanná sí machine. Kí ọmọ tí yẹn bá ń lọta lọ́wọ́, bí ò bá tanná sẹ́rọ̀ lọ́ta tó ń lọ lọ́ta tó ń lo ná, ó lè lo ata kankan. Tanná sí lélẹ́yìn náà pè ní instantiation, kó activate ẹ̀. So ẹ wá ní shr dot open. So shr àpótí lélẹ́yìn dot open. Ẹ wá sọ pé ibo ni open ti wá? Inú machine ni open wà. So ẹ mọ̀ pé machine wà nínú àpótí. So ẹ bá sọ pé shr dot open, machine lẹ̀ ń tọ́ka sí. Shr yìí tọ́ka sí machine, shr yìí ó tọ́ka sí machine. So ẹ sọ pé shr dot open pé kó ṣí ọ̀nà pópó márosẹ̀ tẹ́ ẹ fẹ́ fi ọ̀rọ̀ ránṣẹ́ sí orí íńtánẹ́ẹ̀tì. Ó ní irú ọ̀rọ̀ wo lẹ fẹ́ fi ránṣẹ́? Ẹni get. Ẹ̀ mo sọ fún yín pé get wà, pé post wà, pé put wà, pé option wà. Ẹni get lẹ́yìn fẹ́ fi ránṣẹ́, capital letter. Ó ní address, ó ní address ibo lẹ fẹ́ ràn òun lọ, òun lè URL. Ẹ wá sọ pé URL ń dà á rí ẹ, màá ṣàlàyé ìyẹn fún yín later. URL, address, ó máa wá, ó wà ń bẹ̀, ṣùgbọ́n ẹ tí ì lè rí báyìí torí wípé a máa fi ránṣẹ́ ni, a tí ì fi ránṣẹ́. Eléyìí jẹ́ onídùúró fún tá bá ti fi ránṣẹ́ ní onídùúró yìí, àpótí ló jẹ́. So tá bá ti fi àdírẹ́sì yẹn ránṣẹ́, onídùúró á gba àdírẹ́sì yẹn, á ṣe wá fún eléyìí. So àdírẹ́sì ibi tá a fẹ́ lọ sí lórí íńtánẹ́ẹ̀tì eléyìí true yìí, mò ń bọ̀ o. True yẹn ó túmọ̀ sí pé, mò ń bọ̀, torí pé ìyẹn mi ò lè sọ pé mo mọ ìtumọ̀ yẹn. Mò ń bọ̀, mò ń bọ̀, mo fẹ́ lọ kà á báyìí ní kí n lè mọ̀ ìtumọ̀ yẹn. Method URL async, asynchronous, true. So asynchronous true yẹn, mo ṣe ń wò ó jẹ́ pé asynchronous ló túmọ̀ sí. Ìtumọ̀ mo ṣe ń wò mí báyìí ni mo gbọ́wọ́ lé lórí kó sọ̀túnmọ̀ ẹ̀ fún mi. Mò ń wò ó, method kọ̀ọ̀kan mọ́, URL kọ̀ọ̀kan mọ́, then async. Ẹ wá sọ pé kí wá ní ìtumọ̀ async? Tẹ́ bá ní pé kí ni ìtumọ̀ async, ìtumọ̀ async ni wípé mi ò ní pé kó tètè dé o, ṣùgbọ́n máa lọ. Bó bá pàdé go slow rẹ̀ náà, park, kó dúró. Tó bá pàdé ẹ̀yìn, tó bá rí màálù tó ń cross títì, dúró fún ṣáà débẹ̀. Tó bá ti débi tó ń lọ, kú gba nǹkan tó bá fún ẹ, kó máa bọ̀. Lásìkò tó bá dé, kásìkò tó bá dé, àwọn àbí à ń dúró díẹ̀. Ìtumọ̀ async nìyẹn. Ẹ wá sọ pé tí máa set eléyìí sí false, wọ́n ní tí máa set eléyìí sí false, tí mo ní pé async means asynchronous, so ó mì pé kó máa lọ wá, ìgbà tó bá tó dé náà ló tó dé. So ó ní shr on ready state change. Ẹ wá ní pé kí ni ìtumọ̀ ready state change? Shr dot on ready state change yìí, òun jẹ́ bí ìtumọ̀ ẹni wípé nígbà tí ẹni tá a ránṣẹ́ bó bá dé, tí ó bá di pé ó dé àbí kò dé, tó jẹ́ wípé nǹkan ṣáà ti ṣẹlẹ̀, tó jẹ́ wípé ó fi ọ̀rọ̀ ránṣẹ́ sílé pé nǹkan ti ṣẹlẹ̀ lójú ọ̀nà o, nǹkan ti ṣẹlẹ̀ lójú ọ̀nà. Tí nǹkan bá ṣẹlẹ̀ lójú ọ̀nà, so a pass function sí. Function means iṣẹ́ tá a fẹ́ kó ṣe. Function, open bracket, close bracket, pé kò sí nǹkan kan tá kò sí àwọn tá a fẹ́, kò sí any parameter tá a fẹ́ yí, tá a fẹ́ lò ní function yẹn. Wọ́n sọ pé kí ni ìtumọ̀ yẹn? Àmọ́ ayé yín, ẹ má worry. So function, kò sí ọ̀rọ̀ tá a fẹ́ fi ránṣẹ́ sínú function yẹn, sínú iṣẹ́ yẹn. Mọ̀ pé tá a bá ní kó máa lọ fọ, kó lọ fọ abọ́ wá, ṣé kó fọ bọ́? Tó bá ní kó lọ fọbọ́ wá, ṣé kó fọbọ́, kó lo omi kànga kó fi fọbọ́ ní àbòmí tap? So kò sí nǹkan mìíràn tá a tún fẹ́ sọ lẹ́yìn pé kó lọ ṣiṣẹ́ wá. So equals to, so wọ́n ní on ready state change, a ní equals to function, pé iṣẹ́ báyìí báyìí a fẹ́ kó o ṣe tó bá ti gbọ́ èsì ní iṣẹ́ tá a fi ránṣẹ́ ń bí. So òun nìyẹn ń bẹ̀ yẹn. Mò ń bọ̀ ó, jẹ́ kí n wo bí mo lè tì eléyìí síwájú. Mo fẹ́ highlight ẹ̀ kí n tì síwájú. Wá ní pé kí ni mò ń tì síwájú fún, kó lè rọrùn láti ṣàlàyé. So ó ní ẹ wá ní if tó bá jẹ́ wípé o XHR yẹn, machine wa, tí machine fún wa ní ready state equals to 4. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ ready state equals to 4? Bí mo ṣe ń wò ó, jẹ́ wípé ó ní bí ò rántí ìtumọ̀ number 4 yẹn gangan, ṣùgbọ́n bá ṣe máa ń kọ code yẹn náà nìyẹn. Bẹ́ẹ̀ náà ṣe máa sábà kọ́ lélẹ́yìn. Ẹ wá sọ pé á dẹ̀ ní ìtumọ̀ bẹ́ẹ̀ yẹn, ó ní ìtumọ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀ náà mú gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Mi ò wá sórí kọ̀ǹpútà ló bá wa kọ side bíbá yìí ló kọ bẹ̀, ṣùgbọ́n ìtumọ̀ ẹ̀ a lè lọ wò ó níjọ́ míì. Ṣùgbọ́n bó ṣe máa ń kọ́ lélẹ́yìn, if xhr equals to ready state equals to 4, 4 jẹ́ pé 4 means wípé tó bí tí mò ń bọ̀, á lè lọ wò ó. Jẹ́ kí n wò ó. Mò ń bọ̀, mò ń bọ̀. Tá a bá fẹ́ lọ wo ìtumọ̀ ẹ̀, so rọwọ́ robot náà láti máa lọ béèrè pé kí ni ìtumọ̀ ẹ̀. Mò ń bọ̀. Robot wà lélẹ̀, àlọ́ba. What is the meaning of this? What is the meaning of this in pure JavaScript? Of course, tó bá sọ túmọ̀ ẹ̀ fún mi, ó ṣe kí n tún gbàgbé, ṣùgbọ́n fáwọn ará ilé ká kàn mọ́.
Òun lélẹ̀, òun lélẹ̀, òun lélẹ̀. Kọ̀ǹpútà ti tún sọ̀rọ̀ fún ara, tún ṣàlàyé. So ẹ rí i pé kíní dára lọ́pọ̀lọpọ̀. So, ó túmọ̀ sí done. Ọmọ tá a ránṣẹ́ tó bá ti lọ ibi tá a rán, tó bá ti lọ ibi tá a rán, tó ti dé, èsì méjì ló lè mú wá. Ó lè jẹ́ èsì ayọ̀, ó dẹ̀ lè jẹ́ wípé iṣẹ́ tá a rán pé kò rí jẹ́. So four la máa mọ̀ pọ́ mọ́ ti dé. So four la máa mọ̀ pọ́ mọ́ ti dé. Done, ìtumọ̀ four yẹn, done pé ó ti ṣe tán. Zero mean pé iṣẹ́ tá tẹ́ gbìyànjú láti rán kò lọ, kò tí ọmọ yẹn ò tiẹ̀ kúrò ní rárá. Open ni pé yes, ó ti ṣí ọ̀nà pópó márosẹ̀. Two mean pé header received, pé àwọn ẹni tẹ́ fi èsì rẹ tẹ́ fi rán sí ọmọ ránṣẹ́, ọmọ yẹn ó dáhùn padà, ònìyẹn bẹ́ẹ̀ yẹn. Then three ó mean pé ó ń ṣiṣẹ́ lọ́wọ́. Then done mean pé ó ti ṣe tán. Ó mean wípé ọmọ tá a ránṣẹ́ kì í ṣe ọmọ la ránṣẹ́, kọ̀ǹpútà la ránṣẹ́ pé. So nínú àpótí, a ní kó yẹ kinní kan wò ń bẹ̀, ẹ̀yà ara àpótí yẹn tá ń pè ní ready state yẹn náà ní dot ready state, pé tí nọ́mbà tó bá ti wà nínú ẹ̀ tó bá ti jẹ́ four, then ó túmọ̀ sí wípé ọmọ tá a ránṣẹ́ pé ó ti dé. Ẹ rí i pé kinní náà ń pè ní if statement láwa tá à ń kọ code. Tó bá jẹ́ wípé ọmọ tá a ránṣẹ́ ti dé o, so òun lélẹ́yìí, shr.ready state equals to four. Báyìí pé ọmọ tá a ránṣẹ́ ti dé o, tó dẹ̀ jẹ́ wípé ìdílé ilé kẹ̀ mo mọ̀ túmọ̀ ilé. Ó ní if, ó ní shr ìyẹn tó wà níbí tá wọ́n declare ilé mi báyìí bẹ́ẹ̀ láti ṣí. So tó bá yẹ pé ọmọ tá a ránṣẹ́ ti dé, wọ́n ní dot status ẹ̀ ara ilé bá ṣe kọ́ iná ló ṣe máa ń wà, bá ṣe kọ́ ilé náà ló ṣe máa ń wà, tó jẹ́ pé ó jẹ́ equals to 200. Ẹ wá ní pé kí ló dé tán kọ equal to mẹ́ta? Bẹ́ẹ̀ sì máa ń kọ́ ní èdè JavaScript nìyẹn. Ó mì pé ẹ̀ ń béèrè ni, ṣé 200 ló wà ń bẹ̀ ni? Ṣé 200 ló wà ń bẹ̀ ni? Ṣùgbọ́n equal to ẹyọ kan péré lẹ́kọ́ sí ẹni wípé kó pa nǹkan tó wà nínú àpótí yẹn dà, kó gbé 200 dípò kó gbé síbẹ̀. Tó bá yẹ pé equal to ẹyọ kan ni, kó wà kó pa nǹkan tó wà nínú àpótí dà, kó gbé 200 kó gbé síbẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé mẹ́ta ni, ẹ̀ ń béèrè ṣé 200 ló wà ń bẹ̀ ni? Tó bá yẹ pé 200 ló wà ń bẹ̀ ni, ó mì wípé èsì ayọ̀, ṣé èsì ayọ̀ lọ mọ́ mú dé? Tó bá sọ pé bẹ́ẹ̀ ni, èsì ayọ̀ ló mú dé, ẹ wá ní pé kó pe function yìí yẹn, àpótí function yìí, pé ẹ wá sọ pé kí ló ń jẹ́ function? Iṣẹ́ ni. Kó pe iṣẹ́ yìí, iṣẹ́ tẹ́ fẹ́ kó ṣe lélẹ̀. Tó bá yẹ pé èsì ayọ̀ ló mọ́ mú dé. Ṣùgbọ́n tó bá yẹ pé èsì ìbànújẹ́ ló mọ́ mú dé, kì í ṣe èsì ìbànújẹ́ bẹ́ẹ̀ yẹn náà, tó bá yẹ pé èsì burúkú ló mọ́ mú dé, then iṣẹ́ tẹ́ fẹ́ kó ṣe lélẹ̀. So tó bá yẹ pé èsì ayọ̀ ni, iṣẹ́ tá a ṣe ọ̀tọ̀. Bá yẹ pé èsì burúkú ni, iṣẹ́ tá a ṣe ọ̀tọ̀. Ẹ rí pé if it is 200, do this work. Iṣẹ́ tó wà nínú pin ní ọ́fíìsì tó wà nínú ìlà ló máa ṣe. Bá yẹ pé èsì burúkú ló tẹ wá rí pé ó ń gbà tá a pa pin yẹn dé, wọ́n kọ else. Otherwise, tó wáyé pé kì í ṣe èsì tá a béèrè níbí báyìí ló ṣẹlẹ̀, else, tí ó bá ti jẹ́ yẹn ló ṣẹlẹ̀, then kó ṣe iṣẹ́ tó wà níbí báyìí. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. So ẹ wá ní bíbá yìí gangan náà ti wá rán ọmọ yẹn níṣẹ́. Wọ́n ní shr.send, ọ̀yá ọmọ máa lọ. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, máa lọ, 29, máa lọ. So ìtumọ̀ yẹn ṣe rí pé function lélẹ̀ báyìí, bí lè ṣe wà yìí, èdìdì iṣẹ́ kan rèé, function, èdìdì iṣẹ́, but iṣẹ́ yẹn ò lè. So èdìdì iṣẹ́ kan lélẹ̀, ṣùgbọ́n iṣẹ́ yìí ò lè dá nìkan rán ara ẹ̀. So ní bíbá ẹ̀, mo ní kó ṣe àpótí pélébé kan, àdírẹ́sì ibi tí mo fẹ́ rán ọmọ lọ sí lélẹ̀, mo gbé sí. So eléyìí náà ń pè ní string. Ẹ wá sọ pé báwo ni mo ṣe pọn pé string ní? Tó bá ti rí nǹkan tó ní pélé báyìí, tó tún ní pélé lẹ́yìn, táwa kọ àwọn ABC sínú ẹ̀, string nìyẹn. Mo gbé sínú endpoint, ibi tí mo fẹ́ rán ọmọ yẹn lọ sí lélẹ̀, ibi tó ń travel lọ sí lélẹ̀, àdírẹ́sì ẹ̀bẹ̀ nìyẹn. So mo wá ní line 34, mo ní document.get element by id show clothes available. Button yẹn, mo ní kó wá button yẹn lọ lórí ibi tá a gbé sí, kó add etí sí, kí button yẹn fetí sílẹ̀, add event listener, bá ṣe máa ń kọ́ lélẹ́yìn gbogbo gbà, kó wá máa fetí sílẹ̀. Tá bá ti click lórí button yẹn, click níbí, tá bá ti click lórí button yẹn, function yìí, iṣẹ́ yìí mo fẹ́ kó ṣe òun lélẹ̀ function. Ṣé ẹ rí? Mo fẹ́ kó ṣe iṣẹ́ yìí, mo fẹ́ kó ṣe. Jẹ́ kí n túbọ̀ bí àmọ́ lè mo fẹ́ jẹ́ kó gbogbo ẹ̀ kó wọ̀n kedere. Iṣẹ́ tó wà nínú bí pé mo fẹ́ kó ṣe iṣẹ́ tó wà nínú bí, kó ṣe iṣẹ́ tó wà nínú bí. So iṣẹ́ lélẹ̀, ìdìdí iṣẹ́ kan náà ń pè ní function. Kó ṣiṣẹ́ yìí, mo ṣe máa kọ́ lélẹ̀ function, open bracket, close bracket, open pin, close pin. So èdìdí iṣẹ́ tó wà nínú bí, èdìdí iṣẹ́ tó wà nínú bí, tó wà nínú function yẹn la fẹ́ kó ṣe. Ẹ wá sọ pé ó wá ní pé èdìdí tẹ́gbọ́n bá ti tẹ button yẹn pé èdìdí, ok. So function yẹn kẹ̀ lélẹ̀ eléyìí. Ẹ wá sọ pé ṣé function náà lélẹ̀ ni?
Eléyìí ò kì í ṣe function o, eléyìí ò kì í ṣe function. Eléyìí ṣe rí function tá a ṣí lókè ń bí, mo ṣe fẹ́ pè é báyìí ni. Báyìí mo ti sọ nǹkan tó wà nínú ẹ̀. Ó dàbí ni pé kéèyàn ti ṣe rice kó ṣe ẹ̀wà lọ́tọ̀, èyí dàbí ẹ̀wà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe ẹ̀wà tó wà nínú pot, ó dìgbà tẹ́ bá bù sórí abọ́ kẹ́ tó jẹ́ ẹ̀. So báyìí mo fẹ́ pè é pé èdìdí iṣẹ́ tí mo pè sí bíbáyìí o, ó yá, máa dáhùn ní wàràwàrà. Ìtumọ̀ line 38 nìyẹn. Omi ẹ̀nà ń pè ní function call. Ẹ jẹ́ kí n kọ síwájú, slash slash, ìyẹn ò kì í bá nǹkan kan jẹ́. Function call, mo ti sọ iṣẹ́ yẹn síbẹ̀, ṣùgbọ́n mi ò ní kó lọ ṣe. But báyìí ń sìn, mo ní ó yá, lọ ṣe ní ìtumọ̀ bíbáyìí, ó yá, lọ ṣe. So ó wá ní make get request. Tá bá ti click lórí button, kó pè function yìí, kó lọ ṣe iṣẹ́ tí mo dì sínú bíbáyìí, kó lọ ṣe wá. So ẹ wá sọ pé ok, endpoint yìí, tẹ́ bá rí lókè inú bíbáyìí, endpoint yìí, nǹkan tó bá ti wà ń bí endpoint, mo ti already sọ nǹkan tó wà nínú endpoint, ibi tí mo fẹ́ rán ọmọ lọ ló wà ń bẹ̀ yẹn. So eléyìí á wọnú ibi báyìí lọ, eléyìí á wọnú ibi báyìí lọ. Tó bá ti wọnú ibi báyìí lọ, ẹ wá sọ pé ibo ló ti máa jáde? Á jáde nínú URL. So URL ní endpoint. Bí ọmọ yẹn ṣe máa mọ ibi tó máa lọ nìyẹn. Á wọnú bí URL kẹ̀kẹ́. Nígbà tá a ní pé ṣí pópónà, àdírẹ́sì ibi tó yẹ kó lọ lélẹ̀, ibi báyìí láti fi ránṣẹ́, àfi ránṣẹ́ sínú ibi báyìí ni. So nígbà tá a ṣe fi yẹn ránṣẹ́ sínú ibẹ̀ yẹn, a wá sọ fọ́mọ yẹn wípé àdẹ̀ná, a tún wá fi kinní kan ránṣẹ́ sí function, èdìdí iṣẹ́ kan àfi ránṣẹ́ yẹn ń pè ní function. Òun la fi ránṣẹ́ tá ń pè ní callback. Function ni, function ló wà nínú eléyìí, function, èdìdí iṣẹ́ ló wà nínú ẹ̀. Kò tí ì ṣiṣẹ́ yẹn o, ṣùgbọ́n a ti ro ẹ, a ti ṣàlàyé iṣẹ́ yẹn sínú ẹ̀. So tá a fún pé tí ọmọ yẹn bá ti lọ o, tó bá ti lọ, tó bá ti dé, ẹ mọ̀ pé àtọmọ bá dé ní bí tó bá dé ní 200, tó fèsì ayọ̀ dé, then èdìdí iṣẹ́ tá a fi sínú ẹ̀, a ṣe wàá pass, a ṣe wàá fi nǹkan tọmọ bá dé, a ṣe wàá fún èdìdí iṣẹ́ yẹn pé kó lọ ṣe. Nígbà tọmọ bá dé nìkan lá tó ṣe, kò ní ṣe tọmọ bá etí dé, torí pé ìtumọ̀ number 4 yìí nìyẹn. Nígbà tọmọ bá dé tán, àwa béèrè lọ́wọ́ ẹ̀, ṣé èsì ayọ̀ ló mú dé? Tó bá sọ pé èsì ayọ̀ ló mú dé, a ṣe wàá fún ní èdìdí iṣẹ́ tá a fi ránṣẹ́ níbí. Òun lélẹ̀, function open bracket. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ error and response yìí? Ṣé error wà ní bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? And then tí error bá wà, kó sọ pé error wà. Ṣùgbọ́n tí ò bá sí error, èsì tọmọ gbàdé láti ibi tá a rán lọ, òun lélẹ̀, òun náà pè ní response. So a open bracket torí pé function tá a bá ti má ṣe máa ń kọ́ lélẹ̀. So function yìí, ìdìdí iṣẹ́ yà amúránṣẹ́. A ní tó wáyé pé error wà, wá ní pé báwo ló ṣe fẹ́ mọ̀ pé error wà? Ṣé ẹ rí eléyìí ní ìdí ẹ̀ mo ṣe wà? Ẹ jẹ́ kí n wò bí mo lè fi hàn ara lé dáadáa. Ọ̀nbá o, tí má ti eléyìí wọlé sí, mo highlight ẹ̀, mo fẹ́ tì wọnú sí. Mo fẹ́ wò pé mo fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ kó rí, kó mọ́ tónítóní, torí pé kọ̀ǹpútà ló kọ́ kọ code. So kọ̀ǹpútà kò kí ń ronú bí èèyàn, so ó kàn máa kọ gbogbo ẹ̀ papọ̀ ni. So èdìdí iṣẹ́ yìí tá a fi ránṣẹ́ yìí, mọ̀ pé eléyìí àfi eléyìí ránṣẹ́ tó wà nínú function, mọ̀ kó ṣe lè ṣe kó ṣòro báyìí, ṣùgbọ́n pápẹ́ tá a ti ń bètò lọ, àwọn àyè yìí wọ́n ní díẹ̀díẹ̀. So èdìdí iṣẹ́ tá a fi ránṣẹ́ yìí, tí ọmọ bá ti wá dé láti ibi tó lọ, èsì tó bá mú dé, ìyẹn náà ń pè ní shr.response text, èsì tó bá mú dé. So báyìí pé error wà, ṣẹ́rí, a ní callback. Ẹ wá ní pé èwo ló ń jẹ́ callback yìí? Function yìí là ń pè, eléyìí tó wà nínú bí là ń pè tó ń jẹ́ callback. Òun náà ni ló di callback bí. So ńgbà tó di callback, so wọ́n pass null sí pé kò sí error o. Null mean wípé òfo ló ń jẹ́ error, pé kò sí error kankan tó ṣẹlẹ̀, pé èsì tó máa mú délé lè ẹ̀dẹ̀ rí response. So ṣùgbọ́n tó bá yẹ pé error wà, a pass new error pé error ti ṣẹlẹ̀ o, òun lélẹ̀. Ṣùgbọ́n a fi response yẹn, a mú yẹn sílẹ̀. So a bá wọnú function yẹn lọ níbí, a rí wípé if error, tí error bá ṣẹlẹ̀, kó kọ sí orí console pé error ti ṣẹlẹ̀ o, ká lè mọ̀ pé error ti ṣẹlẹ̀, ló jẹ́ kó gbé nǹkan kan jáde. Tàbí tí error ò bá ṣẹlẹ̀, then clothes available now and price, ìyẹn variable tó wà ní òkè ń bí tí mo ní kó ṣí àpótí kan fún mi lókè ń bí, kó nínú àpótí yẹn ń sìn, ó ti ṣí àpótí yẹn sílẹ̀ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ní kó wá kó èsì tó máa mú dé yẹn, ọmọ tá a ránṣẹ́ kó lọ gba nǹkan wá lọ́wọ́ lẹ́jà, èsì tó mú dé, kó dà á sínú àpótí yẹn. Mo wá ní pé kí console.log kó ṣe ẹ̀ ní orí console.
Lẹ́yìn yẹn, mo ní pé var table body. Ẹ mọ̀ pé table body tá a create lórí HTML lẹ́ẹ̀kan, ẹ máa nílò láti tún fídíò wò torí nǹkan tí mo ṣàlàyé náà ṣe díẹ̀ díẹ̀ díẹ̀. So àwọn nǹkan tí ó bá yé yín bẹ́ẹ̀, lè béèrè lọ́wọ́ robot tí mo fi hàn yín nínú fídíò, à á ṣàlàyé fún yín fẹ́yìn tẹ́ bá gbọ́ èdè Gẹ̀ẹ́sì. So ẹ̀ngbà tá a create table yìí, a ní inú table gangan ò tí ì lè jáde torí a mọ nǹkan tó wà ńbẹ̀. Ó dìgbà táwọn ọmọ tá a bá ránṣẹ́ tó bá dé ká tó lè mọ nǹkan tó máa wà nínú table. So ọmọ yẹn ò dẹ̀ tí ì dé, so a mọ nǹkan tó wà ńbẹ̀. So a ṣẹ̀ wá, àwa ní pé kí kọ̀ǹpútà kó wá table tá à ń sọ yìí, clothes available now yìí. Tá bá ti ní document dot query selector, tá bá ní pé kí ló ń jẹ́ query selector, ìránṣẹ́ náà ni àrùn níṣẹ́ lọ wá element tó ní id tag clothes available now. Ìtumọ̀ hashtag yìí nìyẹn, id lómi màṣẹ máa ń kọ́ ní èdè JavaScript nìyẹn. Lọ wá element tó ní id tag clothes available now, wọnú element náà lọ. Element náà tún gbọ́dọ̀ ní element tá ń pè ní tbody. Tó bá ti rí, so ó gbọ́dọ̀ ní id clothes available now, ó dẹ̀ gbọ́dọ̀ ní tbody. Ẹni báwo ni ìyẹn ṣe jẹ́? Kí n sáré débi kí n ṣàlàyé. So tẹ bá rí i pé table yìí ó ní id clothes available now, táwa wọnú ẹ̀ lọ, ẹni pé wọnú ẹ̀ lọ bí tí báwo, òun lélẹ̀, òun lélẹ̀, òun lélẹ̀. Táwa wọ, ẹ mọ̀ pé mo sọ fún yín pé tí nǹkan bá ti wà bí eléyìí tó ní abo, tó ní akọ bí eléyìí, nylon bag ni. So tá bá ti di pé a wọnú bíbà ẹ̀ lọ àti wọnú ẹ̀ lọ nìyẹn. Tá bá wọnú ẹ̀ lọ, á ní t-body. Ẹ̀rẹ̀ rí lóòótọ́ lóòótọ́, ó ní t-body. So bí yẹn ṣe jẹ́ nìyẹn bẹ̀ yẹn. Ẹni tó bá ní béèrè, kó béèrè nínú comment area. So tó bá yẹ pé ó ní t-body, tó bá ti ní t-body, then kó bá element yẹn mú lódindi, kó gbé wá table body yẹn, kó gbé wá. So ẹ wá sọ pé kí ni ìtumọ̀ for loop yìí? For loop ní pé tá bá fẹ́ kí kọ̀ǹpútà bá fẹ́ máa rán kọ̀ǹpútà níṣẹ́, kó máa sọ wípé, tó bá sọ pé bàbá dada, bàbá dada, bàbá dada, bàbá dada, bàbá dada, a lè máa kọ́ lẹ́yọ pé kọ̀ǹpútà sọ bàbá dada lẹ́ẹ̀márùn, sọ bàbá dada lẹ́ẹ̀mẹ́fà. Rárá o, for loop la máa lò. Ẹ̀ẹ̀kan péré la máa kọ bàbá dada. Àwa fi for loop yà á fi àwa sọ fún kọ̀ǹpútà nínú for loop pé sọ bàbá dada lẹ́ẹ̀mẹ́wàá. So tí kọ̀ǹpútà bá ti rí for loop, nǹkan tá a bá ti kọ sínú ẹ̀ á ṣẹlẹ̀ ní iye ìgbà tá a bá kọ sí. So bá gbé bàbá dada, ẹ̀ẹ̀kan la máa kọ bàbá dada, ṣùgbọ́n ẹ̀ẹ̀mẹ́wàá ni kọ̀ǹpútà máa ń sọ, ẹ̀ẹ̀mẹ́wàá, torí wípé nínú for loop yìí ẹ̀ẹ̀mẹ́wàá la ní kó sọ. So mo ní let row index, jẹ́ kí row index kó jẹ́ 0. Ìtumọ̀ code nìyẹn. Then mo àtẹ semicolon, mo ṣe ń kọ for loop lélẹ̀. Tí row index yìí tí ò báyìí tí ju clothes available price dot length, ẹ wá ní pé kí ló ń jẹ́ length? Iye aṣọ tá a ní sínú lẹ́jà wa. So ó máa ní proper. So ẹ gbogbo àwọn array tán, kí ló ń jẹ́ array? Ìdì, gbogbo ìdì, torí ìdì lọ́mọ múdé. So nínú ìdì tó mọ́múdé yẹn, kó ka iye iṣu tó wà nínú ìdì yẹn, yẹn ni dot length, but kì í ṣe iṣu ló wà nínú ẹ̀, aṣọ ló wà nínú ẹ̀. Tó ka iye aṣọ tó wà nínú ẹ̀. Tí row index tí ò bá ti ju iye aṣọ tó wà nínú ẹ̀, then ó mean wípé kò tí ì parí iṣẹ́ tá a rán. Ìtumọ̀ bẹ̀yẹn nìyẹn. Then semicolon. Then tó bá yẹ pé kò tí ì parí iṣẹ́ tá a rán, kó fi one. Tó bá yẹ pé row index bá jẹ́ 0 tẹ́lẹ̀, a sọ di one. Tó bá jẹ́ one, a sọ di two. Ìtumọ̀ code yìí nìyẹn. So row index plus plus. Then àwa sí line 52, mo ní var row document dot create element tr. Kọ̀ǹpútà ló kọ ilé, ṣùgbọ́n mo mọ̀ túmọ̀ ẹ̀, mo túmọ̀ ẹ̀ fún àwọn ará ilé ní èdè Yorùbá. Kọ̀ǹpútà sọ wípé kó create element tuntun, HTML element. Ẹ̀yin tẹ́ bá ti bá ètò wa bọ̀, ẹ̀ tí mo kàn tí mo sọ, kó create element tuntun. Eléyìí nǹkan tó yẹ kó wà nù bí tá a kọ̀ tá a fi torí pé àti ìmọ̀ nǹkan tó máa mú dé, kó ṣe wàá máa ṣe ń sìn fúnra ẹ̀, apá aláṣẹ fún kó ṣe. So kọ̀ǹpútà á create element tuntun. A lè fojú rí o, ṣùgbọ́n ń bẹ ẹnu kọ̀ǹpútà. Kó create element tuntun, ok, kó gbé pamọ́ sínú àpótí tán pè ní row. Tó bá ti gbé sínú àpótí tán pè ní row, then tó kàn ní wípé kó mú ìdí aṣọ kan, row index. So a mú ìdí aṣọ tó jẹ́ nọ́mbà 0, torí 0 láti kọ́kọ́ ní kó bẹ̀rẹ̀, kó mú ìdí aṣọ tó wà ní nọ́mbà 0. Then a tún fẹ́ create kíní míì, for loop míì, torí nínú ìdí aṣọ kan, àwọn ẹ̀yà ara wà ń bẹ̀, torí aṣọ yẹn ní orúkọ, ó ní price, ó ní owó, ó ní nọ́mbà. Nǹkan mẹ́rin ló wà nínú ìdí aṣọ kan. So a tún kọ for loop torí pé nǹkan mẹ́rin tó wà náà yẹn, a fẹ́ máa mú wọn lẹ́yẹ ẹyọ. Ó jẹ́ ọ̀nà mẹ́rin ní kọ̀ǹpútà máa ṣiṣẹ́ yẹn: one, two, three, four. So a ní constant cell data, torí lórí table, jẹ́ kí n fi hàn ẹ̀yin ará ilé, lórí table wa, tẹ́ bá wo bí dáadáa, ẹ notice pé ẹ máa wò ó, nọ́mbà wo ìyẹn lè náà ń pè ní cell data. Cell data kan ní eléyìí.
Cell data kan lélẹ̀, cell data kan lélẹ̀, cell data kan lélẹ̀. Ẹ̀mẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ní kọ̀ǹpútà kíkíní wọ̀nyí sí o. Ọ̀tọ̀ ní kọ̀ǹpútà gbé number one sí, ọ̀tọ̀ ní kọ̀ǹpútà gbé àdìrẹ sí, ọ̀tọ̀ ní kọ̀ǹpútà gbé 12,000 sí, ọ̀tọ̀ ní kọ̀ǹpútà gbé náírà sí. Ẹyẹ ẹyọ ní kọ̀ǹpútà gbé gbogbo ẹ̀ sí lẹ́yẹ ẹyọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. So kó mú wọn ní ẹyọ kọ̀ọ̀kan fún gbogbo ìdí nọ́mbà aṣọ yẹn kó mú ẹ. So constant cell data tó wà nínú object of values row data. So àwọn value tó wà ní row data eléyìí, ẹ mo tẹ̀ wo pé ọgbọ́n wo ni mo lè fi ṣàlàyé fáwọn aráalé, màá wọ̀ ọgbọ́n tán. So object yìí ó ní key and value pairs. Mi ò mọ̀ bẹ́ẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. So omi ìpè tó bá ní kí lorúkọ ẹ, wà ní Ṣeun. Tó bá ní kí ló ọjọ́ orí ẹ, wà ní èmi jẹ́ ọmọ 30 ọdún. Ok, so key ni kí ni orúkọ ẹ, value ni Ṣeun. So a ní nínú ìdí object tó wà ní bíbáyìí, ó ní orúkọ. A fẹ́ kí ni orúkọ ẹ̀ yẹn, yẹn kọ́ la fẹ́. A fẹ́ Ṣeun, 30 ọdún nìkan là ń fẹ́. Yẹn ìtumọ̀ object of values. Value nìkan, èsì nìkan là ń fẹ́, a fẹ́ ìbéèrè. So kó mú èsì nìkan jáde tó wà nínú object row data yìí. So a mú Ṣeun, a mú 30 ọdún, ṣùgbọ́n kò ní mú kí lorúkọ ẹ̀ àti kí ni ọjọ́ orí ẹ̀. So nǹkan tó bá ti mú jáde nínú bí, kó fi sínú bí, kó wá máa mú ní ẹyẹ ẹyọ. So àwa wá sí bíbá ẹ̀, á ní pé fún ojú kọ̀ọ̀kan, ẹ wá ní pé ah, for kí ló ń jẹ́ cell òun lélẹ̀, lélẹ̀ cell lélẹ̀, cell kan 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 lélẹ̀. Fún cell kọ̀ọ̀kan, fún cell kọ̀ọ̀kan, fún cell kọ̀ọ̀kan, nǹkan tó máa wà nínú cell kọ̀ọ̀kan, td ẹ̀hún lélẹ̀. So for var cell, ó ní document dot create element td. Td lélẹ̀. Ẹ bá sọ pé kí ló ń jẹ́ td, òun lélẹ̀. Nígbà tí èmi ń kọ́ṣẹ́ mi rẹ ní ṣàlàyé báyìí fún mi, so ìyá pọ̀. So òun lélẹ̀, ìkan lélẹ̀, td kan lélẹ̀, td kan lélẹ̀, td kan lélẹ̀, td kan lélẹ̀. So td nìyẹn. Td kan lélẹ̀, td kan lélẹ̀, td kan lélẹ̀, td kan lélẹ̀. Kó create ojú window kan báyìí, fèrèsé kan, td. Kọ́tà ní ká ní kó ṣe nìyẹn. Ó ní kó create ojú fèrèsé kan, td, tá a máa gbé sórí table wa. Nínú ní ojú fèrèsé náà tó create, tó gbé sínú àpótí tá ń pè ní cell, nǹkan tá a máa kọ sínú ẹ̀, dot text content, kó fi jẹ́ kó jẹ́ cell data. Ìyẹn nínú ìdí ọ̀rọ̀ tí ọmọ tá a ránṣẹ́ tó gbé dé, tá a pín, tá a mú èsì ẹnìkan, kó jẹ́ kó gbé cell data yẹn, kó gbé sínú ẹ̀. Ìyẹn ọ̀rọ̀ tó yẹ kó wá sínú cell, kó gbé sínú ẹ̀. Wọ́n á ní pé row. Wọ́n á ní pé kí ló ń jẹ́ row? Yẹn tr, table row. Wọ́n á ní pé kí ló ń jẹ́ table row? Eléyìí ló ń jẹ́ table row, gbogbo ìdí papọ̀. No, rárá o. Eléyìí bí eléyìí, number one báyìí, gbogbo number one báyìí table row nìyẹn. Number two báyìí table row nìyẹn. Number three báyìí table row nìyẹn. Kó wá máa kí eléyìí wọ̀nyí, kó máa kì í sí ní ẹyọ kọ̀ọ̀kan. So òlélẹ̀, so append child cell, kó máa kí àwọn cell wọ̀nyẹn sí lẹ́yọ̀ kọ̀ọ̀kan. So kó wá máa mú ní row by row. So kọ̀ǹpútà, row one ló kọ́ kì sí. Nígbà tó kí row one sí tán, ó kí row two sí. Nígbà tó kí row two sí tán, ó kí row three sí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kí àwọn ojú kéékèèké wọ̀nyẹn sí lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Wọ́n á ní table body dot append child row, pé tó bá ti kí gbogbo, tó bá ti ṣe gbogbo ẹ̀ tó ti tó gbogbo row wọ̀nyẹn tó ti ṣe yẹn, tó bá ti ṣe wọ́n tán bẹ́yẹn, tó bá ti ṣe row kan tán, á wá sínú table body. Bí ẹ bá sọ pé kí ló ń jẹ́ table body, T body, á fi row yẹn sí. So ẹ bá sọ pé kí ló ń jẹ́ table body, òun lélẹ̀. So tó bá ti ṣe row one tán, á kì í sí. Tó bá ti ṣe row two tán, á kì í sí. Tó bá ti ṣe row three tán, so kọ̀ǹpútà ń ṣe bí ìlẹ̀kẹ̀ ni. So bó ṣe ń ṣe nìyẹn. So bó ṣe ṣe gbogbo table yìí nìyẹn. Ẹ wá sọ pé kí ni ìdí tó jẹ́ wípé tá a bá click lórí button tó fi tó gbélé jáde, tá a bá tó click lórí ẹ̀ lẹ́ẹ̀kejì, tó tún jẹ́ kó jẹ́ ó tún ṣe lẹ́ẹ̀kejì, tí a bá tún click lórí ẹ̀kẹta, á tún jẹ́ kó jẹ́ lẹ́ẹ̀kẹta, tá a bá tún click lórí ẹ̀lẹ́kẹrin, kílé tó fi ń ṣe bẹ́ẹ̀? Ìdí tó fi ń ṣe bẹ́ẹ̀ ni wípé, kí n sọ yẹn fara lé, mi ò ní ṣe yẹn lórí program wa lénìí. Mo ti ibi tí mo máa lè ṣàlàyé délé ní ilé. Ìdí tó fi ń ṣe bẹ́ẹ̀ ni wípé code tá a kọ síbẹ̀, àrùn ọmọ iṣẹ́ pé kó lọ sí inú lẹ́jà, kó lọ kó àwọn aṣọ tá a ní wá. Tó bá ti kó àwọn aṣọ tá a ní wá, kó gbé, kó show ẹ̀ fún àwọn customer. Ṣùgbọ́n ńgbà tó bá ti show ẹ̀ fún àwọn customer, tá a bá tún tẹ button lẹ́lẹ́kejì, ọmọ yẹn ò rántí iṣẹ́ tá a rán lẹ́ẹ̀kan, kò rántí ẹ̀ mú. Á tún lọ sí ọ̀dọ̀ lẹ́jà, á tún kó aṣọ ńbẹ̀, á tún padà wá. Ṣùgbọ́n àwa sọ pé kí ló dé tó tún wá farahàn ní ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta? Torí pé kọ̀ǹpútà ti gbàgbé, ó ti gbàgbé pé òun ti ṣe rárá àkọ́kọ́.
So ńgbà tẹ́ bá tún tẹ̀ lẹ́lẹ́kejì, a tún ṣe lẹ́lẹ́kejì. Tẹ́ bá tún tẹ̀ lẹ́lẹ́kẹta, a tún ṣe lẹ́lẹ́kẹta. Ẹ wá sọ pé báwo la ṣe máa ṣe báyìí tí kọ̀ǹpútà máa rántí? Ó tún ní bá ṣe tún máa kọ code yẹn, a tún yí code yẹn padà. A máa sọ fún kọ̀ǹpútà wípé tá bá ti rán ẹ níṣẹ́ lẹ́ẹ̀kan o, tá bá tún tẹ̀ lẹ́lẹ́kejì, then má jẹ́ iṣẹ́ mọ́ torí pé o ti ṣiṣẹ́ tẹ́lẹ̀. So kọ̀ǹpútà ò tí ì mọ̀ yẹn báyìí. Ọ̀tọ̀ la máa ṣe, a máa ṣàlàyé fún ni. Tó bá ti jẹ́ṣẹ́ lẹ́ẹ̀kan tó ti gbé fáwọn customer, tó bá tún tẹ button yẹn lẹ́ẹ̀kan sí, má lọ mọ́, àti wà òkè. Ṣùgbọ́n ní bá a ṣe kọ́ báyìí, kó mọ̀ pé kóun má lọ mọ́. So gbogbo bàbá tá bá ti tẹ̀, ó ṣà ń lọ, ó ṣà ń jẹ́ iṣẹ́ ni, ó ṣà ń jẹ́ iṣẹ́ ni. Bá a tẹ̀ lọ́nà lẹ́ẹ̀ 1 million, ẹ̀ 1 million náà ló máa jẹ́ iṣẹ́ yẹn, ló máa jẹ́ṣẹ́. So bí yẹn ṣe rí nìyẹn. So ká tún máa bá ètò lọ.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
Báwo ara lè sọ wá látinú ìwé Proverb, ìwé Òwe 20 ẹsẹ̀ 13. Ẹni tó bá fẹ́ràn oorun, ó ṣe ṣe kẹ́niyàn tó ṣe, ṣùgbọ́n ẹni tó bá lajú ẹ̀ sílẹ̀, ó máa rí ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ láti jẹ, torí pé iṣẹ́, iṣẹ́, iṣẹ́ lo oògùn ìṣẹ́. So ọ̀rẹ́ mi, yára síṣẹ́, iṣẹ́ la fi dẹni gíga ni wọ́n ti máa ń sọ ní àwọn primary school wa. So bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn, mọ̀ pé so ní téèyàn bá gbìn náà ló máa ká. So ẹni tó bá gbìn àlùbọ́sà kò ṣáà lè lọ máa ká iṣu. So ẹni tó bá dẹ̀ sùn, tó kọ̀, tó lóun ò ṣiṣẹ́, tó lóun ò ṣiṣẹ́ kankan, tó sùn, then ṣẹ́ni ẹ̀ wà nítòsí báyìí? Ọlọ́run ní jẹ́ ká rí ogun aburú. Ẹ̀yin tẹ́ ń gbádùn program wa, tẹ́ ń wo program wa, tẹ́ ń gbádùn, ẹ ṣé o, ẹ ṣé. Tẹ́ bá ní ìbéèrè kí ìbéèrè, kẹ́ ẹ béèrè. Tẹ́ ẹ dẹ̀ like, tẹ́ ẹ subscribe, ẹ jọ̀ọ́. Kò ní ju bẹ́ẹ̀ lọ ní orí ètò wa tòní. Ẹ jọ̀ọ́, ẹ máa share channel, ẹ máa share fún àwọn ọ̀rẹ́ yín. Yorùbá Máa ń Kò, ẹ share fún àwọn ọmọdé tó bá ní kọ̀ǹpútà. Wọ́n máa kàn máa lọ sórí Facebook, wọ́n kàn máa ṣeré ńbẹ̀, àwọn kan máa ṣe Facebook. Ẹ lo data yín, kẹ́ ẹ lo data yín, káwọn ọmọdé yẹn kan lo data wọn, kan fi kọ́ ìmọ̀ tuntun tó jẹ́ pé wọ́n lè fi ṣiṣẹ́ lọ́jọ́ ọ̀la. So ẹ share Yorùbá Máa Kò, ẹ share fáwọn ọ̀rẹ́ yín káwọn náà lè rí wò. So ẹ tẹ́ bá ẹgbẹ́ àwọn yahoo báyìí tó ń fi code tó ń fi ṣe kọ̀ǹpútà tó ń fi ṣe yahoo, kò nídìí kan fi kọ̀ǹpútà wọn ṣe yahoo. Táwọn wá kọ́ bá ṣe ń kọ́ code, owó wà ń bẹ̀, kò dẹ̀ nídìí kéèyàn jalè, owó tó tọ́ ni. So tẹ́ bá lọ́rẹ̀ẹ́ tó ń ṣe yahoo, ẹ lè ṣe Yorùbá Máa ń Code fún kó lè kọ́ bá ṣe ń ṣe code. So kò nídìí pé kóòtù máa parọ́ fún òyìnbó. Ó yá, òyìnbó ẹ pé ìyá ńlá bàbá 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 kíní kan, ó máa parọ́ burúkú kó lè máa gbowó lọ́wọ́ òyìnbó. Ọlọ́run náà ló dá òyìnbó, èèyàn náà làwọn. So èèyàn náà làwọn. Ká máa kó dáa kéèyàn máa níwà ìwà tó dáa. Ṣé Jésù á ṣe yahoo? Títí Jésù bá ní ṣe yahoo, ṣó yẹ kí ìwọ ṣe yahoo? Rárá. So ẹni tó bá ń ṣe yahoo, ẹni tó bá mọ Yorùbá Máa ń Kó ṣànà kẹ́ fún kó lọ kó bá ṣe ń kọ code. Owó wà ń bẹ̀, mi ìparọ́, owó wà ń bẹ̀, àwọn èèyàn ń gbowó lẹ́nu iṣẹ́ yìí. So kò dẹ̀ nídìí kẹ́ ẹ jalè kankan. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú àdúrà, kò sí nǹkan tó ṣòro jù, kò sí nǹkan tó ṣòro ṣe fún Ọlọ́run. Ẹ ṣé o.
Tẹ́ bá ń gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.